Bàbá, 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 oh, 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, ayérayé bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, o ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, ìwọ tó mú mi sùn, mú mi jí láyọ̀ àtàlàáfíà, o ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, alátìlẹ́yìn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, mo gbé ọ ga o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá, ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, mo yìn ọ́ lógo, o ṣé bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run gbogbo ènìyàn pátá, pátápátá. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run, nítorí pé yín fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójú òwúrọ̀. Kí gbogbo yín júbà ó kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọba ọba o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin àdàgbà má dògbó rárá rárá o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin àtóbi jù ọba alágbára jùlọ o, òun nìkan lọ́lọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójú òwúrọ̀. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn.
Iṣẹ́ rẹ yóò máa yìn o. Iṣẹ́ rẹ yóò máa yìn sẹ́. Fìbùkún fún Olúwa ọkàn mi. Ọkàn mi, yìn Olúwa lógo, ìwọ ọkàn mi o. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá rere. Ẹni tó dá ọ sí, tó dá ẹ̀mí rẹ là. Ìwọ ọkàn mi, yìn Ọlọ́run lógo, yìn bàbá yẹn o, ẹni tó gbà ọ́ là, tó dá ọ sí nígbà gbogbo. Mélòó ni mo fẹ́ sọ o nínú oore tí Ọlọ́run ṣe láyé mi? Ọba àfinimọ̀nà, ire olùgbàjọba, ohun gbogbo tó fi ohun rere gbogbo rọ àwọn àyànfẹ́ lọ́rùn. Mélòó ni mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Àkàkà tán mọ̀ ní oore Ọlọ́run nínú ayé mi o. Mo ṣe ń tẹnu mọ́ wípé ìwọ ọkàn mi, yìn Olúwa, ìwọ ọkàn mi, gbé bàbá ga. Oore rẹ̀ ti pọ̀ jù, ọba tó gbà ọ́ là tó ń dá ọ sí lójoojúmọ́. Ìwọ ọkàn mi, yìn Olúwa lógo. Èmi yìn ọ́ bàbá o, èmi yìn ọ́ bàbá rere. Agbanilágbàtàn, arúgbó ọjọ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run ìmọ́lẹ̀, ìwọ tó mú odi ààbò yí mi ká gẹ́gẹ́ bí odi ṣe yí Jerúsálẹ́mù ká. Èmi yìn ọ́ bàbá o, èmi yìn ọ́ bàbá rere. Ṣebí ìwọ lọba tó ń pèsè jíjẹ mímu fún mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ tí ò jẹ́ kójú kó tì mí rárá rárá. Ògo ìyìn ọlá ni fún orúkọ rẹ, bàbá rere. Mo ní èmi yìn ọ́ bàbá o, èmi yìn ọ́ bàbá. Ìwọ ọba tó pa mí mọ́, èmi yìn ọ́ bàbá rere. Ìwọ ọba tó fẹsẹ̀ mi lọ́nà ire o, èmi yìn ọ́ bàbá rere. Ìwọ lọba tó kó mi yọ nínú ewu ibi gbogbo pátá, èmi yìn ọ́ bàbá rere. Ìwọ lẹni tó ń ṣe ìjọba nínú ayé mi, tàrà fi tù mí o, èmi yìn ọ́ bàbá rere. Ọlọ́run ìyìn ògo ọpẹ́ mi máa retí mo mú wá fún ọ. Èmi yìn ọ́ bàbá rere o. Mo ní èmi yìn ọ́ o, èmi yìn ọ́ o bàbá. Èmi gbé ọ ga bàbá mímọ́, èmi yìn ọ́ o bàbá. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ, èmi yìn ọ́ o bàbá. Èmi júbà rẹ, mo kan sáárá sí ọ, èmi yìn ọ́ o bàbá. Èmi gbóṣùbà fún ọ bàbá rere, Olúwa wa, èmi yìn ọ́ o bàbá àgbà. Sáárá rẹ, bàbá rere o, òṣùbà rẹ máa rè. Ayérayé kìkì ògo. Sáárá rẹ, Èmi ni má ṣe bẹ̀rù, ọba tí ní lẹ́yìn òtítọ́, ìwọ tó fìgbà kọ̀ọ̀kan já mi kulẹ̀ rí. Lèmi ń kí òṣùbà rẹ màmá rẹ. Sára rẹ o, òṣùbà rẹ màmá rẹ. Ọba tí ọjà yóò fi mí ṣẹlẹ̀ yà. Sára rẹ màmá rẹ o, bàbá rere. Sára rẹ o, Ọlọ́run àánú olóore ọ̀fẹ́ ológo jùlọ. Òṣùbà rẹ mọ̀ rẹ. Èmi tó ń jẹ́ èmi ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo láyé mi. Sára rẹ mọ̀ rẹ o, òṣùbà rẹ mọ̀ rẹ. Ìwọ náà ọjà yóò fi mí ṣẹlẹ̀ yà. Sára rẹ mọ̀ rẹ o, bàbá rere. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Ọlọ́run ayérayé, Jésù Olùgbàlà, aráyé gbogbo pátápátá. Mo mọ rírì rẹ, torí náà ni èmi ṣe yọ̀ sọ́tùn sósì nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá tó ní gbogbo ògo ìyìn àtọpẹ́ o, tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mi o, Ọlọ́run mi olóore ayérayé. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀ tí mo fi ń jó mi yìn ọ́ lógo. Mo mọ rírì rẹ, Ọlọ́run ayérayé, torí náà ni mo ṣe fọwọ́ gbọ̀yà nínú rẹ wípé ò séwu kankan. Mo mọ rírì rẹ, Ọlọ́run mẹ́ta lọ́kan, torí náà ni ayọ̀ mi ṣe kún lójoojúmọ́, tèmi yọ̀ síbi tó wù mí o. Alágbára jùlọ, tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mi o, bàbá mi olóore. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo yìn Ọlọ́run alágbára jùlọ fún ààbò rẹ lórí ayé mi, fún ìrìn àjò mi tí ò ń ṣe ní rere nígbà gbogbo, fún àlàáfíà rẹ èyí tí yóò kọ́ máa jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, pàápàá jùlọ fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi nínú gbogbo àwọn ìrìn àjò mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá gbà, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, èyí fún ààbò rẹ lórí ayé mi, èyí fún pípamọ́ tí wọ́n ń pa mí mọ́, èyí fún gbogbo ọ̀nà mi tí wọ́n ń ṣe ní rere, èyí fún ìṣe lógo tí wọ́n ń ṣe mí lógo, èyí fún àlàáfíà pípé rẹ tí wọ́n fi fún mi ní gbàgbára àti àṣẹ àtànú àtọ̀fẹ́ ìtọ́ka tó lè gbẹ́ tó lójú wọn. Ìyẹn nìkan kọ́, àní fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi nínú àwọn ìrìn àjò gbogbo, láti mọ mú kí gbogbo ìrìn àjò mi kó mọ já sọpẹ́ ayọ̀, ire, ìgbéga àti ògo àti ìbùkún. Mímọ́, mímọ́, ológo jọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, tí kì í pé ògo rẹ pẹ̀lú tí kì í fẹ́ fẹ́ gbẹ, ìwọ lèmi gbéga, ìwọ lèmi júbà, ìwọ lèmi kásá bàbá, gba ọpẹ́ àti ìyìn fún títóbi agbára rẹ, fún àṣẹ rẹ, àní fún ilé mímọ́ rẹ, fún ìṣe lọ́ba àti ìyìn alógo, èyí fún ìdí ìjọba tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láti mọ fi ògo rẹ hàn, láti mọ fi tóbi rẹ hàn, láti mọ fi wà láàyè rẹ, láti mọ jẹ́rìí agbára nígbà gbogbo ní rere. Ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, ológo jọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, ìbẹ̀rẹ̀ àti òpin ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, títí lè bí ọmọ yìn ọ́ àti bí sọ̀rọ̀ gbórúkọ ga fún gbogbo oore àti wọ́n tún ṣe ní ọ̀tún nínú ọjọ́ tòní, àìrí iṣẹ́ ṣe tòní, àìrínú ayé ẹnì kọ̀ọ̀kan ìyẹn àtàwọn táwa níbi àtàwọn tó gbọ́ àti wọn, ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ó ṣé ọba àwọn ọba, àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Mark Orí 5, a ka ẹsẹ̀ 25 dé 29. Lẹ́yìn rẹ̀, a bọ̀ sí ẹsẹ̀ 34. Mark orí 25 dé 29. Lẹ́yìn rẹ̀, a wá lọ ka 34 rẹ̀. Ó sì obìnrin náà tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ èèyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun láradá nínú ààrùn rẹ̀. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ 34. Ó sì wí fún un pé, obìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ àlàáfíà, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ògo àti tẹ̀síwájú rere ọ̀tun nípa agbára Ọlọ́run àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Mọ́ sì dá mi dá ìrìn àjò mi, láìsí rẹ kò sí ohun tí mo lè dá ṣe, ìwọ ni agbára mi. Ohun tí mo lè dá ṣe kò sí láì ṣe Ọlọ́run. Ó ṣeéṣe kí wọ́n sọ wípé láì ṣe Ọlọ́run dá nǹkan ṣe, ṣùgbọ́n ní ti tèmi, láì ṣe Ọlọ́run kò sí ohun tí mo lè dá ṣe. Èyí tí mo sì ní àìdájú pé láì sí Ọlọ́run, ìwọ gangan fúnra rẹ, nǹkan tó lè dá ṣe ọ̀pọ̀ jàǹtùrù. Láì sí Ọlọ́run, èyí tí ènìyàn ò lè dá ṣe, ẹni yòówù kó wù kó jẹ́ ọ̀pọ̀. Ìyẹn ni pé ohun gbogbo tí èèyàn bá ṣe, èyí tí Ọlọ́run bá fún èèyàn ṣe nìyẹn máa ń rí ṣe, tí èèyàn sì máa ń ṣàṣeyọrí nínú rẹ̀. So fún ìdí èyí, bí a ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa ẹnìkọ̀ọ̀kan wa, bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 yìí, jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé kí ni òun nìkan ní ìrètí àti ìgbẹ́kẹ̀lé àtàgbára rẹ̀, o kò ní ìrètí àtàgbára kankan níbi kankan mọ́. So fún ìdí èyí, kó darapọ̀ mọ́ ìrìn àjò rẹ̀, kó má ṣe dá ọ dá ìrìn àjò rẹ̀, kó túbọ̀ mọ́ jẹ́ agbára fún ọ ju tàtẹ̀yìnwá lọ, kó túbọ̀ jẹ́ ìrànlọ́wọ́ fún ọ ju tàtẹ̀yìnwá lọ, àníṣe láti lè mọ ìrìn àrìn àtàrẹ́gẹ́ ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, láti lè mọ ṣe rere ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, láti má lè ṣe àṣedànù àṣefà, láti má ṣe fi àkókò ṣòfò àfi ojú orí ṣòfò mọ́ nínú ìrìn àjò ayé rẹ̀. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ayé arábìnrin onísun ẹ̀jẹ̀ yìí. A jẹ́ kó di mọ̀ pé odidi ọdún 12 lóbìnrin ló fi ṣàìsàn ìsun ẹ̀jẹ̀ yìí, tí ẹ̀jẹ̀ sì ń dà lára rẹ̀ tí kò dá dúró títí ọdún 12 gbáko. Gbọ́ ohun tí Bíbélì sọ, nítorí kó lè gbádùn gbogbo tó ní lọ́tà tí ò kù kankan mọ́, ṣùgbọ́n dípò kó sàn, àìsàn yẹn tún ṣe kí ni o, ó tún burú ẹ̀kẹ́ sí ni, ìyẹn ó tún pọ̀ sí. Èyí tó fi lè mú tí Bíbélì sọ pé kí ni ohun gbogbo tó ní ló sì tà tán láti lè tọ́jú ààrẹ kó lè bá a sàn, ṣùgbọ́n kò sí kí ni o, kò rí ìwòsàn. Dípò kó sàn, àìsàn yẹn tó ń lágbára sí ni. Èyí túmọ̀ sí wípé obìnrin yẹn tá à ń sọ yìí, ó jẹ́ ọlọ́lá, ó jẹ́ ọlọ́rọ̀, ó jẹ́ ẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ owó àti ìbùkún rẹpẹtẹ, ohun rere mèrè, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló sì kí ni, ó tà wọ́n tán láì kù ẹyọ kan. Àkọ́kọ́, ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká dì mú. Tó bá yẹ pé owó bá lè gbà, ó bá lè wò sàn ni, obìnrin kan bá mọ̀ ti sàn tipẹ́tipẹ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo owó tó ní, Kò rí wòsàn. Gbogbo àwọn ènìyàn tí wọ́n bá gẹ́gẹ́ bí oníṣègùn àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé àwọn lè wòsàn, wọ́n ń gbowó lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n wọn ò sí kíni, wọn ò rí wòsàn. Sáwà sọ pé àwọn èèyàn onírọ́ ni bí wọ́n bí? No, wọ́n èso onírọ́. Àwọn sagbó pàtàgbára gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀, ṣùgbọ́n bí ò ṣe bá ṣe lára mu tí ò fi jí, tí ò fi sàn, àwọn òun ò lè dáhùn sáré wọn. Nínú wọn á sì rí àwọn kan jẹ́ pé kí ni àwọn kan gbowó rẹ̀ dànù lásán ni. Àkọ́kọ́, owó tó ní kò lè gbà ọ́, Ọlọ́run nìkan ló lè gbà ọ́. Ohun tọ́lọ́ fẹ́ kí èmi àti ẹ̀ka dì mú nìyẹn. Ohun mìíràn nínú rẹ̀, obìnrin ẹ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe fi oyé wa, àní ó sì ta ohun gbogbo tó ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ dípò kó sàn, ó tún búrẹ́kẹ́ sí ni. Èyí tó túmọ̀ sí wípé kí ni gbogbo èmi ní ọrọ̀, ọlá, mọ́tò, ipò, owó, ilé, iléeṣẹ́ bọ́kìnì àtòrí gbogbo tó ní ni. Wo tó àìpé àwọn lọ́ba fi ṣègbẹ́kẹ̀lé rẹ̀ láti mọ ìrìn àjò ayé rẹ̀ nínú ní tí láti mọ fi ọlọ́kàn balẹ̀. Gbọ́ mi, tipẹ́tipẹ́ o ti kúrò ní àlàyé ènìyàn, o ti di òkú. O ṣe kí ni? O ti kúrò ní àlàyé ènìyàn, o ti di òkú. Ìtọ́ pé kí ni? Obìnrin ó ta gbogbo tó ní, gbogbo tó ní la wí. Ìtọ́ túmọ̀ pé ó jẹ́ nìkan tó ní àwọn nǹkan púpọ̀ tó sì ṣe iyebíye. Ètò bá fún ní òfìlẹ̀ ta àwọn nǹkan tó ṣe iyebíye, kì í ṣe àwọn nǹkan tí ò ṣe iyebíye, kì í ṣe àwọn nǹkan tí ò ní lárí, tí ò ní túmọ̀, kì í sì ṣe kẹyọ kan, kì í ṣe méjì. Ìyẹn dá mi lójú. Ṣùgbọ́n ó ta gbogbo ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tí wọ́n gbowó gbowó títí wọn, wọ́n fún ni tí wọ́n fẹ́ fún, ṣùgbọ́n kò sí kí ni o, kò sàn. Kí ni ìwọ náà gbẹ́kẹ̀lé? Kí ni ìwọ náà gbójúlé? Kí ni tí ìwọ náà gbára lé tó ti fọkàn sí pé nípa yìí ó ti tó fún ọ láti mọ rìn àríyè, láti mọ rìn àyèrè, láti mọ ṣe rere, láti mọ làlùyọ nínú ìrìn àjò ayé rẹ? Ọlọ́run fẹ́ kí iyè rẹ kó ṣí pé bàbá làárọ̀ ni. Ọlọ́run fẹ́ kí iyè mi kó ṣí pé bàbá làárọ̀ ni mo pa. Ohun tí mo gbẹ́kẹ̀lé, tí mo gbójúlé yẹn kò lè gbà mí, kò sì lè mú mi ṣàṣeyọrí kankan. Òun nìkan lẹni tó lè mú mi ṣàṣeyọrí. Òun nìkan lẹni tó lè gbé mi ga. Òun nìkan ló lè fún mi ní ohun gbogbo tí mo fẹ́, tí mo ní. Òun nìkan ló lè mọ ṣọ̀nà mi ní rere. Òun nìkan ló lè mọ kó mi yọ nínú ewu ibi gbogbo. Now, èyí ká kó lórí owó, ọ̀rọ̀ ilé ọ̀nà. Ìwọ tó fi ènìyàn ṣe gbẹ́kẹ̀lé rẹ, àwọn dókítà tó dára jùlọ ló ní ní kàwọ́ láti mọ tọ́jú rẹ. Wo dókítà tó dáa ju tí dókítà tó ní lọ, obìnrin ó lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n gbowó rẹ̀, ṣùgbọ́n wọn ò rí ìwòsàn. Wọ́n ṣe kí ni? Wọ́n gbowó rẹ̀, ṣùgbọ́n wọn ò ṣe kí ni? Wọn ò rí ìwòsàn. Ewé egbò tí wọ́n gbọ́ tí obìnrin ti retí pé dandan yọ sàn, ó lo ewé àti egbò bíi kíni, kò ṣe kíni o, kò rí ìwòsàn. Ewé àti egbò ni wọ́n wá gbẹ́kẹ̀lé tó sọ pé kíni òun lọ Ọlọ́run rẹ láti mọ bọ́ ìrìn àjò ayé rẹ. Gbọ́, tètè jí lójú oorun, ó sì wà lójú oorun tó ń lálàá jákujàku. Tètè jí lójú oorun, gbára rẹ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń tàn ọ́ pẹ̀lú ẹ̀ta àrékérekè Sátánì. Ọlọ́run nìkan ló lè bọ́ ìrìn àjò ayé rẹ tó sì dẹni tí ó ṣe kíni, tó ń rí àríyìn àtàríyege, tó sì ṣe rere pẹ̀lú nínú ìrìn àjò ayé rẹ. Obìnrin gbogbo tó ní lọ́tà, nígbà táwọn èèyàn gba gbogbo tó ní tán lọ́wọ́ rẹ̀ tí wọ́n rí pé kò ní kankan mọ́, kí ló ń tó ṣẹlẹ̀? Gbogbo wọn pàtì, wọ́n sọ dẹ́ni tẹ́ pé kíni ẹnìkan ló gbọ́dọ̀ súnmọ́ mọ́. Wọ́n sọ dẹ́ni tẹ́ pé kíni ibi tó bá ti jẹun ẹnìkan ló gbọ́dọ̀ jẹun bẹ̀ mọ́. Wọ́n sọ rẹ̀ di ilé ìwọ̀, wọ́n sọ gbogbo di ìwọ̀ ẹni tó lè pa kíni àwọn ìgbà tẹ́ pé ìgbà tó ti ń bẹ lọ́wọ́ rẹ̀ gbọ́ ṣe kíni gbọ́. Gbogbo àwọn tó rí tí wọ́n yí ọ̀ká, tí wọ́n ń fẹ́ yín ṣe, tí wọ́n ń yọ̀ ọmọ yẹn, tí wọ́n fi ọlọ́kàn balẹ̀ yìí pé kò sí ewu lóko, kò sí kéré kankan, pẹ̀lú gbogbo àdúrà àwọn èèyàn wọ̀nyí, bí àwọn kan bá ṣe ṣe kíni, àwọn kan tó ní, àwọn kan tiẹ̀ ń bẹ, wọ́n yin àwọn ọ̀rẹ́ káàkiri, wọ́n yin ẹbí káàkiri, kó yẹ pé lóríṣiríṣi ọ̀dọ́ pé sọ bí àwọn kan bá ṣe kiri, táwọn kan bá ti yọ ọ báyìí, ìwọ bọ̀ síbi kan, tí ibì kan bá ṣe kiri, ọ̀bọ̀ kiri ní pé kíni wọ́n sà wò sórí tí gbogbo wọn bá dà ọ́ lẹ̀ báyìí, ẹ̀kan náà ni gbogbo wọn dà ọ́ lẹ̀.
Tó kù wọ nìkan, tó bá tí ì rírí, ó yẹ kó ti gbọ́ rí. Àmọ́ àwọn tí wọ́n ti ṣe irú tí wọ́n ń ṣe yẹn tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kí ni, lójijì ni wọ́n bára wọn ní àwọn nìkan. Gbọ́, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tí ò lè já yín kulẹ̀. Lẹ́yìn Ọlọ́run kò sí agbára kankan tó lè múni rin àrìn àtàrí yege. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè gbanilà. Gbára lé Ọlọ́run, gbẹ́kẹ̀lé Ọlọ́run, pé Ọlọ́run sínú ìrìn àjò ayé rẹ̀ bó ti ń tẹ̀síwájú nínú àjò abala kejì 2025 yìí àti gbogbo ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ó fẹ́ ṣe rere, ó fẹ́ rògòrò, ó fẹ́ tayọ, ó fẹ́ kó nínú ẹ̀gàn àti yẹ̀yẹ́ àti ẹ̀sín. Gbọ́, Ọlọ́run nìkan ṣoṣo ló lè ṣe ohun tí ó fẹ́. Ó fẹ́ dọlọ́mọ, ó fẹ́ dọlọ́kọ, ó fẹ́ daláya, ó fẹ́ jẹ́ni tó ní ìdílé, ó fẹ́ jẹ́ni tó ń gbóore sí lórí àlàyé. Ọlọ́run nìkan ló lè bọ́ ìrìn àjò ayé rẹ̀ tí èyí yóò sì fi jẹ́ ṣíṣe. Ọlọ́run nìkan ló lè jẹ́ agbára rẹ̀ tí gbogbo nǹkan wọ̀nyí yóò sì fi já sọ̀rọ̀ fún láti ṣe. So ké pe Ọlọ́run sínú àjò ayé rẹ̀, jẹ́ kí Ọlọ́run kó darapọ̀ mọ́ ìrìn àjò rẹ̀, fún Ọlọ́run láàyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù pé òun sì ń kanlẹ̀kùn, ẹnikẹ́ni tó bá ṣílẹ̀kùn fún òun lòun bá wò ó ṣílẹ̀kùn fún Jésù Kristi láti wọnú ayé, láti jọba nínú ayé rẹ̀, láti mọ jẹ́ alákòóso àti olùdarí ayé rẹ̀. Má jẹ́ kí ìrìn àjò rẹ bẹ̀ láti inú abala kejì 2025 lọ káàkiri gbogbo ọjọ́ ayé rẹ pátápátá kó dàbí àwọn ìrìn àjò tó ti lò kọjá pé kí ni owó ló fi ṣe gbẹ́kẹ̀lé, mọ́tò ló fi ṣe gbẹ́kẹ̀lé, ilé ló fi gbẹ́kẹ̀lé, ẹbí ara ló fi ṣe gbẹ́kẹ̀lé, àbúrò tí ń pè àwọn iléeṣẹ́ bọ̀kìnì tó ní ló fi ṣe gbẹ́kẹ̀lé, àwọn ọ̀rẹ́ lóríṣiríṣi ló fi ṣe gbẹ́kẹ̀lé, àti gbogbo àwọn alágbára tó ń yí ọká, àwọn ogun, àwọn ìbọn, àwọn oríṣiríṣi ewé àtegbò, aláwo bàbá kan níkàlẹ̀ yà níkàlẹ̀ ló fi ṣe gbẹ́kẹ̀lé. Ó wò nínú abala kejì, má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run nìkan ni kò ṣe gbẹ́kẹ̀lé rẹ̀, nítorí pé òun nìkan ló lè bọ́ ìrìn àjò ayé rẹ̀ tí ewukéwu kan kò ní ṣubú lù ọ́. Ọgbọ́n tó wí ni búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kankan kì yóò sún mọ́ lé mi. Kí nìdí? Ìdí ni wípé kí ni Ọlọ́run wà pẹ̀lú mi, ó darapọ̀ pẹ̀lú mi, ó ń bá mi gbé, ó bá mi sùn, ó bá mi jí. Tọ́nà ọba darapọ̀ mọ́ ìrìn àjò mi kò lè ṣe ṣe. So wo tó bá ń kà yín pé ẹ bẹ́ẹ̀ tí pé kéde ẹ búburú kan kì yóò sùn, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò sún mọ́ lé mi. Gbọ́ mi, tí èsì pé Ọlọ́run ló fi ṣe agbára àti ààbò àti àṣà rẹ, tí èsì pé ọgbà Ọlọ́run láyè láti darapọ̀ mọ́ ìrìn àjò láti mọ bọ́ ìrìn àjò rẹ, ọ̀tàn ara rẹ ni o, ọ̀kan kà lórí irọ́ ni ìyẹn sáàmù yẹn. Àwọn ìyẹn ṣe sáàmù yẹn ó ń ṣiṣẹ́ nínú ayé àwọn tó yẹ pé kí ni wọ́n fún Ọlọ́run láàyè láti darapọ̀ mọ́ ìrìn àjò wọn, láti mọ bá wọn rìnrìn àjò wọn, láti mọ bá wọn gbé nínú gbogbo, láti mọ bá wọn ṣe gbogbo, láti mọ kọ́ wọn, láti mọ tọ́ wọn, láti mọ fẹsẹ̀ wọn lọ́rọ̀ nínú gbogbo, láti mọ jẹ́ pé kóun gangan fúnra rẹ̀ kó mọ jẹ́ alámòjútó ohun gbogbo ayé wọn pátápátá. Ìyẹn pé wọ́n da gbogbo ẹlẹ́pẹ́ Ọlọ́run, ọwọ́ mi ni gbogbo ẹ̀ náà ni ìwọ ló ní mí láti orí mi dé ìkànnà ṣe mi, fi mí dára tó bá wù ọ́. Ọgbọ́n Dáfídì ni Ọlọ́run ní ìyàwó ló fẹ́ kí fi jọ, ó kó mẹ́ta kalẹ̀ síwájú rẹ̀. Dáfídì ò mú kankan nínú rẹ̀. Nígbà tí Dáfídì ó sọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kí ṣubú sí ọwọ́ rẹ̀. Ìdí ni wípé kí ni kò sí ẹni tí ó wà níkàáwọ́ Ọlọ́run, tí ó wà lọ́wọ́ Ọlọ́run tí ibi kan yóò dé bá. Kò sí bí wàhálà àti àmúṣe lè pọ̀ tó, yọ bọ̀. Nítorí pé kí ni Ọlọ́run ní fi sílẹ̀ sínú ìdààmú àti wàhálà yẹn. Ọlọ́run ní gbà kí ìdààmú àti wàhálà yẹn kó borí rẹ̀. Ó rí Mósè bí wọ́n ṣe sa gbogbo rẹ̀ láti pa, tí wọ́n rí pa, wọn ò rí pa. Àwọn ibi tí wọ́n ti ń wá ẹ̀mí rẹ̀ gan láti pa, ibẹ̀ náà ni wọ́n ti gbé wó dàpà. Àwọn náà ni wọ́n tún bọ́ dàpà, àwọn náà ni wọ́n daṣọ sílọ̀, àwọn náà ni wọ́n tún rán níléèwé, àwọn náà ni wọ́n tún fún ní gbogbo ẹ̀. Kí nìdí? Nítorí pé kí ni Ọlọ́run ló jẹ́ agbára rẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run ló bá ìrìn àjò rẹ̀. Amen. Kò sí nǹkan méjì tó fà tó pé kí ni Ọlọ́run ló bá rin gbogbo ìrìn àjò rẹ̀ láti inú oyún tí ta fi bí, láì gbà tá a ti bí tó fi ṣe kí ni tí a fi tó fi lọ bọ́ sọ́wọ́ ọmọbìnrin Fáráò. Ọlọ́run ló ṣe kí ni ló darapọ̀ mọ́ ìrìn àjò rẹ̀. Gbọ́, ó tún dàgbà tán, tó tún dá àwọn ènìyàn rẹ̀ mọ̀, ó tún lọ gbèjà àwọn ènìyàn rẹ̀ débi pé kí ni àwọn ènìyàn rẹ̀ náà tún ta fáwọn níbi pé sọ wá tèmi wọ́n lọ pa ara Egypt lánàá tí wọ́n mọ̀ pé kò yẹ kó jáde, tí ó fi sá kúrò nílẹ̀ Egypt. Ṣùgbọ́n nígbà tó tún sá kúrò nílẹ̀ Egypt, Ọlọ́run ṣe kí ni Ọlọ́run tún darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀. Ó jẹ́ kó bá ojú rere pàdé.
Ó jáde kúrò ní Egypt, ó tún lọ fẹ́yàwó, tún lọ mọ́. Kúrò pé Ọlọ́run sọ kékeré ni, ọ̀yà wá, wá lọ kó àwọn èèyàn mi jáde. Nítorí pé Ọlọ́run bá ìrìn àjò rẹ̀, Mósè kan náà, èyí tí wọ́n wá ẹ̀mí láti pa nítorí pé ó para Egypt kan, ló tún padà wá kojú Fáráò gangan fúnra rẹ̀, tó ń pe Fáráò níjà, tó ń kì ní lọ, ọ̀yà jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì lọ, ó ń pa láṣẹ fún un, ó sì tún kì ní lọ yẹn pé já káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kú olóko ẹrú, kí wọ́n lọ sílẹ̀ tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wọn láti lọ mọ sin Ọlọ́run. Tó bá kọ̀ tó jẹ́ kí wọ́n lọ, ìṣẹ̀lẹ̀ báyìí yóò ṣẹlẹ̀ sọ, ìṣẹ̀lẹ̀ yẹn sì ń ṣẹlẹ̀ nítorí pé kí ni Ọlọ́run darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀. Tí ó bá gbà kọ́lọ́run kó darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀ ni, kò tó bẹ́ẹ̀ tí ó sọ pé òun ò ti wọlé Egypt débi pé ó sọ pé òun lọ kojú Fáráò. Ìwọ náà ńkọ́? Ìrìn àjò ayé rẹ bẹ̀ láti inú abala kejì 2025, jẹ́ kọ́lọ́run kó darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ. Jẹ́ kí Ọlọ́run kó ṣe kí ni, kó jẹ́ agbára rẹ̀. Wo gbogbo àwọn yòókù tó fi ṣagbára yẹn, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ọ tó ṣe pàtàkì. Wàhálà sínú wàhálà, ìdààmú nínú ìdààmú ni wọ́n mọ̀ jẹ́ fún ọ. Wọ́n náà jókòó kó o sì ṣírò láti lè wá tí wọ́n ti kí ni, tó ti fi wọ́n ṣe agbára rẹ, láti lè wá èyí tó ti fi wọ́n ṣe abárìnrìn àjò ayé rẹ. Wọ́n náà sì ṣírò dáadáa. Ìfọ̀kànbalẹ̀ mélòó ní, ìrọ̀rùn mélòó ní, ìtura mélòó ní, bí ó sì pé wàhálà nínú wàhálà, ìdààmú nínú ìdààmú, ìfòòró nínú ìfòòró lójoojúmọ́. Obìnrin ó jókòó wò ó ní kíni, ó tó gẹ́ nígbà tó gbọ́ nípa òkìkí Jésù Kristi. Ó gbéra, ó lọ rápálá láàrin àwọn ènìyàn, ó lọ fọkàn sí ìtajọ Jésù Kristi. Nígbà tó fọkàn sí ìtajọ Jésù Kristi, kí ni tó ṣẹlẹ̀? Ó rí ìwòsàn. Gbọ́n tí méjì tó ní lọ́gán, ó sì mọ̀ pé kíni, a mú òun lára dá, òun ti sàn nínú gbogbo títà wọn. Ìsun ẹ̀jẹ̀ rẹ̀ yẹn, ọdún 12 yẹn, ó ti dópin. Pípọ̀ fọkàn sí ìtajọ Jésù Kristi nìkan. Kí nìdí? Ìdí ni wípé kíni, kó tó lọ, ó pinnu ọkàn rẹ̀ pé kíni, òun ní ìdánilójú àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, nínú Ọlọ́run. Ìkú tó bá lè fọkàn sí ìtajọ Jésù Kristi, gbogbo tí ń ṣe òun, ó ti rójútu, òpin dé bá wọn. Òun ò tún ní ìdààmú àti àṣà àti ìnira nínú ayé òun mọ́. Ó sì rí bẹ́ẹ̀. Kí ló tí ìwọ náà gba Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí obìnrin? Kí ló tí ìwọ náà gba Jésù Kristi gbọ́ gẹ́gẹ́ bí obìnrin? Kí ló tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀? Kó wá pèsè inú ayé rẹ̀ láti mọ bọ́ ìrìn àjò ayé rẹ̀. Gbàgbọ́ gẹ́gẹ́ bí obìnrin ṣe gbàgbọ́, gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí obìnrin ṣe gbẹ́kẹ̀lé, gbàgbọ́ nínú agbára rẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀. Wo, kó wá fún láyè láti darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀. Tóbìnrin tí ó bá fún láyè láti darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀, kó di Jésù gangan mú, kò lè ṣe kíni, kò lè rí ìwòsàn. Ọ̀rẹ́. Wo àwọn tí wọ́n bá Jésù rìn, tí wọ́n ń wọ́tọ̀ Jésù lẹ́yìn, wo bí wọ́n ṣe pọ̀ tó. Aláìsàn onírúurú ń bẹ láàrin wọn. Ìṣòro oríṣiríṣi ló wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ṣùgbọ́n gbogbo wọn kò ṣe kíni, wọn ò rí ìwòsàn. Obìnrin ẹnìkan ló rí ìwòsàn. Gbogbo wọn lórí ibi tó ti gbé jókòó. Tí kàkọ́ àwọn sọ pé ẹ̀yin tí ń ṣèwọ́n ni kìnní kankan ni. Mélòó ni Jésù ó rí nínú gbogbo wọn? Mélòó ni ló lè dá lóhùn nínú gbogbo bí wọ́n ṣe pọ̀ tó? Ṣùgbọ́n obìnrin ni òun ò dóde ìgbà tí Jésù tó sọ̀rọ̀ jókòó, òun gangan fúnra ara rẹ̀. Ó kíra, ó gira, ó wọ bẹ̀. Ìgbàgbọ́ rẹ̀ wípé àti tó bá sì fọkàn sí aṣọ rẹ̀, ó ti tó òun. Nígbà tó fọkàn sí aṣọ rẹ̀, ó rí ìmúláradá. Kí ni tó wá tẹ̀lé, kí ni tó ṣẹlẹ̀ nígbà tó rí ìmúláradá tán? Gbọ́. Jésù lọ dá lóhùn wípé, ó sì fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, mọ́ ọ lọ ní àlàáfíà, kí ìwọ kí o sì sàn nínú àrùn rẹ. Kí ló béèrè lọ́wọ́ rẹ̀? Kọ́bọ̀ kò béèrè, ìyẹn Jésù Kristi. Ohun kan ṣoṣo tí a tó ṣẹlẹ̀, ó ní pé Jésù mọ̀ pé àṣẹ agbára kan jáde lára òun. Ó sì béèrè pé ta kí ló ṣẹlẹ̀? Ta lẹni tó mú kí àṣẹ jáde lára òun? Obìnrin sì farahàn wípé òun lòun fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Gbọ́ ìbéèrè Pétérù, ó ní olùkọ́ni, irú ìbéèrè àgọ̀ wo leléyìí?
Pẹ̀lú àwọn àdúrà àwọn èèyàn tí ń kọlù ọ lọ́tùn lósì, ó wá sọ pé ẹnìkan fọwọ́ kàn. Wọ́n ń kọlù ọ ni àbí wọ́n ń fọwọ́ kàn? Àá. Jésù sọ pé kò lè yé ọ. Ìgbà tóbìnrin ń fara hàn pé òun lòun fọwọ́ kàn, ìgbà ẹni yẹ Pétérù tó ṣe kàn án. Wàá wò ó, tó bá jẹ́ pé ènìyàn bá ní kí ni iṣẹ́ ọmọ tí ó ṣẹlẹ̀, yóò sọ pé ta ló fún ọ láṣẹ láti fọwọ́ kàn mí, láti jẹ́ kí àṣẹ kó jáde lára mi? Èyí tí ènìyàn sọ fún ọ nìyẹn o. Yóò bá obìnrin yẹn jà débi wípé, yóò bá fà wàhálà débi wípé kéde, yóò pè ní orúkọ tí ìṣe olè, ọ̀daràn, ó fẹ́ sọ òun léṣe. Gbogbo ohun tí ọ̀dà ni ó tó jẹ́ bí ẹ̀sùn ni ó kà sí obìnrin yẹn lọ́rùn. Kódà tó bá tún fẹ́ pa tán, yóò tún sí gbèsè sí lọ́rùn pé fún ìdí èyí, o gbọ́dọ̀ ra iye màlúù báyìí, iye adìẹ báyìí, iye òbúkọ báyìí, iye gbá báyìí, iye òróró báyìí, iye àlùbọ́sà báyìí, iye Ọyọ́, iye ẹ̀fọ́ báyìí, iye tòmátì báyìí, iye ata báyìí, àtàpò ìrẹsì. Dípò kó sọ pé kò ń wò lóúnjẹ ńlé, kó wá oúnjẹ, kó wá ṣètò oúnjẹ ọdún 10 fún òun lé, ṣùgbọ́n yóò yí sí wàhálà àtìjà láti mọ bóbìnrin yẹn fà. Èyí tó bá tiẹ̀ fẹ́ dájú pátápátá, yóò tún dúró dúró pé kí ni àní irú ẹni bẹ́ẹ̀ kó jẹ́ lọ kú sẹ́wọ̀n, pé kò gbọdọ̀ wà láàyè. Ètò pé láì béèrè àṣẹ lọ́wọ́ òun ló mú nǹkan lára òun. Ṣùgbọ́n Jésù ò mọ̀ ṣe léyìí. Ní tó sọ ni wípé kí ni, ó fìdí ìgbàgbọ́ obìnrin yẹn múlẹ̀, ó sì sọ̀rọ̀ àṣẹ láti fi àṣẹ tó jáde nínú ara rẹ̀ múlẹ̀ nínú ayé obìnrin wípé ó sàn, obìnrin yẹn sàn pátápátá o títí dòní olónìí. Tó bá tún wà láàyè, àìsàn yẹn kò tún lè gbóòrò rẹ̀ mọ́ láì àti láéláé. Àti ìgbà yẹn gbogbo tí ń jẹ́ àìsàn kò tún ní pàtàkì lórí ayé obìnrin yẹn o. Ẹnìkan ṣoṣo tó lè ṣe náà nìyẹn. Abala àjọ tó lórí ẹ fi kọrin. Ó ní ṣẹ́gun làwa níyè Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórin Séráfù, orin tó dùn jù lọ mọ́ ni, orin tó dùn jù lọ ni Jésù, Jésù, Jésù. Pé láti darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ. Obìnrin opó yẹn pé ó darapọ̀ mọ́ ìrìn àjò rẹ̀, ó rí ìwòsàn pátápátá. Gbogbo ohun tí ó ti tà tó fi di kòròfo, ó tún rí ìlọ́po rẹ̀ àmọye padà. Ìwọ náà ńkọ́? Kí ni àwọn nǹkan tó ti sọnù nínú ayé rẹ? Kí ni àwọn nǹkan tó sọnù nínú ayé mi? Àkókò nìyí tí gbogbo yóò ṣe kí ni, yóò padà wá. Ṣùgbọ́n láì jẹ́ pé mo bá gba Ọlọ́run láàyè láti dàpọ̀ mọ́ ìrìn àjò, láti máa bá mi ìrìn àjò mi, kò lè ṣeé ṣe. Láì jẹ́ pé mo bá gba Ọlọ́run láti dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ, kò lè ṣeé ṣe. Ènìyàn ò lè ṣe. Agbára ewé àti egbò ò ká. Agbára owó, ọlá, ọrọ̀ tó ní kò ká. Wo gbogbo ohun tó yí ọ ká tó ń wò gẹ́gẹ́ bí ohun agbára tó fi ní ọkàn balẹ̀ ní babaláàrọ̀ ní gbogbo ẹ̀. Ọlọ́run nìkan, Jésù Kristi, aláṣepé ìgbàgbọ́ wa nìkan, àwọn nìkan tó lè ṣe nìyẹn. Gbẹ́kẹ̀lé, gbàgbọ́, pè sínú ayé rẹ, pè sínú àjò ayé rẹ. Bó sì tẹ̀síwájú nínú àjò abala kejì 2025, ó sì rí i pé gbogbo ìrìn àjò rẹ, ire, ayọ̀, àlàáfíà ni ó máa já sí, ire ayọ̀ yóò sì máa tẹ̀lé. Bí o ṣe ń ṣe lé, bí mo ṣe ń ṣe lé, ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìwà láàyè àti ìfarahàn Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wa á mọ rí ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni ìyanu ayọ̀ yóò mọ̀ ṣe ẹnì kọ̀ọ̀kan wa ju tàtẹ̀yìnwá lọ. Kí ni ohun gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn wa, èyí tó sọ wá di ẹni tí ó sì kíni, tó dàbí ẹni tí ò mọ̀ ṣe, àbí ẹni tó ṣe kíni, tí àwọn ènìyàn yẹ̀yẹ́ tí wọ́n wò pé kíni, kò já mọ́ kankan láti àkókò yìí lọ. Bí àìkálukú wa ṣe ń pe Jésù Kristi Ọlọ́run sínú àjọ ayé wa, tá a sì ń gbà láàyè láti mọ ojú olùdarí ayé wa, gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n paradà, wọ́n di ògo. Ìkólọ ọjọ́ pé ó padà sí tẹ̀ wá lọ́wọ́. Gbogbo tó tún sọnù mọ́ ẹnìkan wa lọ sí pé ní ìlọ́po ìlọ́po, ó bẹ̀rẹ̀ sí tẹ kálukú bẹ̀rẹ̀ sí rí ẹgbàá padà. Ògo sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo yìn ọ́, mo gbé orúkọ rẹ ga fún ìfẹ́ ńlá tó fẹ́ mi, tó tún fi fi mí lọ́kàn balẹ̀ pé Àní kò sóhun tó ṣòro fún láti ṣe títí mi láti gbàgbọ́, láti gbẹ́kẹ̀lé ọ, láti pè ọ́ sí mọ́ ìrìn àjò mi. Ọ̀rọ̀ mi sì ti dayọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí, mo sọ wípé o ṣé. Mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn mi. Ó fún ẹ̀kọ́ rẹ̀ ibi tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún fi yé mi. Àìlọ́jọ́ tó láti jẹ́ kó di mímọ̀ fún mi pé sàn kò sóhun kan tó wà tó ṣòro fún ọ láti ṣe. Àìníyàn lóhun tó ṣòro ṣe fún tí mo bá ohun gbogbo ní ṣíṣe lọ́dọ̀ rẹ̀ nìkan ní àìní ìgbàlà wà àti ìrètí àṣìlógo wà fún mi sẹ́. Kìkì pé kèmí kí sá ti gbà ọ́ láàyè láti dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Kìkì pé kèmí sá ti pọ̀ mọ́ ìrìn àjò kí pọ̀ sọ́yìn láti mọ bá mi ìrìn àjò mi, láti mọ bá mi ṣe gbogbo. Ọlọ́run, mo mọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀rù ṣe gba ọpẹ́ àti ìyìn. Mímọ́ mímọ́ jùlọ, ògo, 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 ìyìn láti pè ní forúkọ rẹ̀ títí lè bẹ́ẹ̀ tí mo ń gbórúkọ rẹ̀ ga sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ètò pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ tí mo ti gbọ́, èmi pè ọ́ sínú ìrìn àjò ayé mi, ìwọ sì ti darapọ̀ mọ́ mi láti máa bá mi ìrìn àjò ayé mi. Gbogbo ṣùgbọ́n ayé mi ó paradà, ó di ayọ̀, ó di rere, ó di ìdùnnú fún mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga Bàbá, mo gbé ọ ga Ọmọ, mo gbé ọ ga Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́, gba ìyìn mi, Bàbá, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Gba ọpẹ́, gba ìyìn mi, Ọlọ́run àwọn ọlọ́run. Gba ọpẹ́, gba ìyìn mi, ayérayé o, àrímọ̀yẹ̀ ológo dídán ní orúkọ ti Jésù Kristi. Èyí fún àní oore láti wọ́n ṣe fún mi ni yẹ pé àní èmi gbàgbọ́ nínú rẹ, bẹ́ẹ̀ ni èmi pọ̀ sínú àjọ ayé mi, èmi pọ̀ sínú ayé mi láti máa jẹ́ olùtọ́ àti olùdarí mi. Ìwọ sì gbà láti máa jẹ́ olùkọ́ àti olùdarí mi, bẹ́ẹ̀ ni ìwọ darí mi. Gbogbo ayé tí ṣe tèmi kó ọbẹ̀ ìjà sí rere. Àní ìgbà rere tán ó dé bá ayé mi, ìtẹ̀síwájú rere ó dé bá ayé mi, ìrìn àjò ògo ó bẹ̀rẹ̀ fún mi. Gbogbo tí ń jẹ́ àní ìbànújẹ́ àti kọ̀rọ̀ ayé mi ó paradà, ó di ire, ó di ayọ̀, ó di ẹ̀rín, ó di ìgbéga àti ìbùkún fún mi. Olúwa, ògo sì jẹ́ tirẹ̀ pátá. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mímọ́ mímọ́ jùlọ Bàbá, ògo ní forúkọ rẹ. Atóbi jù, ògo ní forúkọ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, ògo ní forúkọ rẹ. Ẹlẹ́dàá ọ̀run àti gbogbo sọ pé ògo ní forúkọ rẹ. Títí lè bí ọmọ yìí tí mò ń gbórúkọ ga, ó ṣe ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ẹ̀rù, ọba àwọn ẹ̀rù. Èyí fún gbogbo ilẹ̀kùn rere pátápátá tí wọ́n ṣí fún mi nípa agbára rẹ, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tó tún mú mi gbọ́, èyí tó tún fún mi láǹfààní láti lè kà nínú níwájú rẹ. Èyí fún ohun gbogbo tí wọ́n jẹ́ kó bọ́ sínú etí mi láti jẹ́ kó di mímọ̀ fún mi pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni tó tọ́ tó yẹ láti gbẹ́kẹ̀, láti gbára lé, ìtó tó gbalẹ̀, tó tó gbé, tó tó lani. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ìyìn, ọpẹ́ àti ọlá ni mo dá padà sọ́dọ̀ Bàbá. Ògo, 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 ìyìn, ọpẹ́ àti ọlá ni mo dá padà sọ́dọ̀ Ọmọ. Ògo, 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 ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún gbogbo tí ṣe oríire ayọ̀ àti tí wọ́n ti gbé kọ́ bẹ̀rẹ̀ sí wọn ayé mi. Èyí fún gbogbo tí ṣe ìgbéga tó bẹ̀rẹ̀ sí bá ayé mi ṣe. Èyí fún gbogbo tí ṣe àṣeyọrí tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nípa ẹ̀kọ́ rẹ̀ ibi èyí tí wọ́n ti fún mi gbọ́ àti tó ti mú kó tí mo kọ́ lápá ayé kó ṣùnú ayé mi. Èyí tó pé àìní wọ jẹ́ Ọlọ́run alágbára tó gba alágbàtàn. Èyí tó pé lẹ́yìn rẹ kò ṣe nìkan kan, àní tó gbójú tó gbẹ́kẹ̀lé tó gbára lé. Bàbá, àìní mi gbẹ́kẹ̀lé mi gbàgbọ́ rẹ, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó pé kíni àní gbogbo nǹkan láti ṣe ọbẹ̀ ìjẹ́ tèmi. Ìtẹ̀síwájú àní ọbẹ̀ ìjẹ́ bá ayé mi. Bẹ́ẹ̀ ni ayé bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, ọ̀dọ́ gbogbo ọbẹ̀ ìjẹ́ sí rere. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga o, àní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi kí ọ, kí ọ Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Nítorí pé èmi gbàgbọ́ nínú rẹ, èmi sì ké pè ọ́, ìwọ sì darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí rere. Ayé mi bọ́ lógbó tí ń ṣe ìdààmú, ìpọ́njú, òṣì àti ìṣẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi.
Mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé ṣé àjùlọ gba ọpẹ́ àti èmi fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, àti fún ìyẹn ológo ayé mi ní gbogbo ọ̀nà, èyí fún gbogbo ọ̀nà mi tí wọ́n ń ṣe ní rẹ wípé àìní mi ké pọ̀, àìní mi gbàgbọ́ nínú rẹ, èmi sì wọ́n sì dàpọ̀ bá ayé mi. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́ tèmi, o sì bẹ̀ sí fi darí ayé mi, ọbẹ̀ sí jẹ́ olùdarí olú abámirin àjò ayé mi pátá nípa agbára àṣẹ rẹ, èyí tó fi lọ́kàn balẹ̀ jẹ́ pé nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́n, èyí pàṣẹ àìní nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní pàṣẹ nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ sẹ̀, àìní tí ògo Olúwa ìbẹ̀rẹ̀ sí rógo ló báyìí, ìbẹ̀rẹ̀ sí ní ṣe rere ní gbogbo ọ̀nà, ìtẹ̀síwájú ó dé báyé mo pátá nípa agbára àṣẹ rẹ sẹ̀, àìní ìrìn àjò kókó bí ọ̀yà àní ọ̀bẹ̀rẹ̀ àtàkùn nípa agbára àṣẹ rẹ, gbogbo ilẹ̀kùn ògo yìí pátá oṣù pátá ti gbogbo apá tó fi jẹ́ lọ́run, ògo ni forúkọ rẹ Ọlọ́run ayérayé. Mo yìn ọ́ bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé ṣé bàbá gba ọpẹ́ ńlá gba yìí mi Olúwa, àní fún gbígbọ́ tí wọ́n gbọ́ igbe tèmi àti ẹ̀bẹ̀ mi, èyí tí wọ́n sì dàpọ̀ mọ́ ìrìn àjò ayé mi láti mọ bá mi rìn àjò mi láyé àti láyé. Bẹ́ẹ̀ ni àní láti mọ jẹ́ olùtọ́ àti olùkọ́ni mi nípasẹ̀ èyí wá, mo jẹ́ ẹni tó ń pọ̀ ní ògo, mo jẹ́ ẹni tó ń fọ̀ nínú ògo, mo jẹ́ ẹni tó ń ṣeré nínú ògo, mo jẹ́ ẹni tó ń lálùyọ nínú ògo, mo jẹ́ ẹni tí gbogbo tí ń ṣe oore gbogbo òjìrọ̀ láti mọ̀ ṣe báyìí. Ayé mi ò tún bọ̀ dààmú àti kó àti òṣìmọ́, ògo ni fún orúkọ rẹ bàbá mi mọ́. Ìrẹ́pá gbogbo ọbẹ̀ sì wá sí mi tẹ nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àṣẹ rere wọ́n bá tó lógo jù ọbẹ̀ sì jẹ́ tèmi ní orúkọ Jésù. Òṣìṣẹ́ bàbá, òṣìṣẹ́ ọmọ, òṣìṣẹ́ ẹ̀mí àjùlọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú olóore ọ̀fẹ́, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o. Èmi ò ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ṣe wẹ̀. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Ọlọ́run nínú ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ tó ga tóbi jọ rẹ̀, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ó yá àìní gbogbo orúkọ yẹ ẹ̀ṣẹ̀ mi nù, ó yá ní gbogbo orúkọ yẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ayé mi kó tó àmọ́ gbìyànjú, kó tó àmọ́ fọ̀ ní ògbó ìṣòro, ẹ̀mí tẹ̀síwájú tó lògùn kó tó wọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Ìdàgbàsókè tó lògùn kó tó wọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi. Ògo ìlà kó tó wọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di nípa agbára àṣẹ rẹ̀. Nítorí ògo àti inú ògo rẹ̀, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, kó sọ mi di mímọ́ nípa agbára àṣẹ rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tí í ṣe ti májẹ̀mú tuntun ni, tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ ni. Èyí tí ń ṣe ẹ̀ẹ́bẹ̀rẹ̀ sí pé ẹ̀jẹ̀ mímọ́ tí kò ní àbàwọ́n, tí kò ní àbùlà, tí kò lè bàjẹ́ láéláé ni. O bàbá, ìrìbọmi lórí àwọn ṣe fún mi nínú rẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo wa tó fi ń jọ́ lọ́run nínú àánú rẹ̀, ayé mi kò di mímọ́ pátápátá. Gbogbo ẹ̀sùn, gbogbo àwọn àkọsílẹ̀ bí àdá, gbogbo èyíkéyìí tí à ń kọ, àbí láti mọ fi dá mi lẹ́bi, láti mọ dá mi jọ, gbogbo ẹ̀ kó di píparẹ́ àti àwọn tí ń kọ́ pẹ̀lú. Àní gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí kéèké, ègún ètìpá àti gbogbo agbára ibi, agbára àdá gbogbo tí ń ṣàdá gbogbo láì àti láì ọkọ̀ tó gbọdọ̀ ní àǹfààní àti lè kàn mí lára àbí kàn ohunkóhun sí tèmi, àní láti lè débi tí nǹkan mi àbí débi tí nǹkan bá wà láti ṣe mí níbi àbí ṣe ohunkóhun sí tèmi kan níbi láì àti láíláí. O ipa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé o, ọ̀tun ọ̀tun ìwádìí àdìmọ́ wádìí ayé mi, kò sì mọ rídìí ayé mi fínífíní. Gbogbo tí ó bá ti ṣe ìfẹ́ rẹ̀, tí ó bá ti fògo fún ẹ, tí ó bá ti dára ayé mi, tí inú Ọlọ́run dùn sí ni, láì sí àwáwí kankan tí gbogbo tí kò mọ di fàtúkù náà, kó sì mọ di ohun teruteru. Ní gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere, àì fún ògo àti inú ògo rere, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé, láti mọ mú ìtẹ̀síwájú rere tó lógo tó ga jùlọ bá ayé àwọn ènìyàn gbogbo. Èyí tí ẹ̀rí rere tó lógo yóò sì mọ jẹ́ tí yóò mọ tẹnu àwọn èèyàn jáde sí ìwọ Ọlọ́run alààyè. Èyí tí ayọ̀ rẹ̀ sì mọ kún, àní láti rí pé kí ni ọ̀ní àwọn èrò ìjọba ọ̀run, wọ́n sì tún pọ̀ ju àtẹ̀yìnwá lọ. Ní gbogbo yẹ kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti òrere, ìyẹn nìkan kọ́, kí n má ṣe dẹni ìtanù ní ìkẹyìn. Ọlọ́run, ìdí rèé tó ṣe pàtàkì fún mi láti mọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rere fún inú ẹ̀jẹ̀ Jésù Kristi. Òbí rẹ̀ tó dàbí rẹ̀ àní ojú ẹ bẹ́ẹ̀ ti pé Júdà ti máa lọ, àti ọmọ dá mi láre, tí kì í mọ dá láre gbà, kí mọ dẹni dá láre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe nípa àánú, oore ọ̀fẹ́ àti ipa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rere ẹ̀jẹ̀ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́ àti ojú àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí a kí túmọ̀ rẹ̀ bó ṣe gbà lọ nínú ògo tó ga jù, àìṣe kí túmọ̀ fọ̀ nínú ògo tó ga, iṣẹ́ ìránṣẹ́ ṣọ́ bí àkótìmọ̀ fọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀kùn rẹ̀ kó wá sí wọn bá kí tí wọ́n á pọ̀ ní èrè tó lógo tó ga jù àti wọn lọ. Ayérayé bàbá àti èmi àti gbogbo tí ń ṣe tèmi ní ọ̀tún ní ọ̀tún, ká mọ yọ pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ìgbéga tuntun, pẹ̀lú àṣeyọrí tuntun, nítorí pé ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun, òun náà sì yọ tuntun. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ wọ́n yọ tuntun lójoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mò ń béèrè fún. Òtútù àti láti mọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àti pátápátá ayé mi kò di mímọ́ pátá, láì kò sí mi kankan sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe àìsùn gbogbo, àkọ́ṣe mi àdúrà gbogbo nípa àti nípa gbogbo rẹ̀, èké ìta ìbò láti mọ̀ ṣe àtakò àbí ìdíwọ́ fún mi gbogbo náà. Ọ̀yá, àìkó di parí láì kò sí mi kankan. Ọ̀yá, kó bọ́ di parí láì kò sí mi kankan. Àìgbò kó bọ́ di píparẹ́ pátápátá láì kò sí mi kankan. Nípa ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí í ṣe ẹ̀jẹ̀ wa májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ ìrìbọmi, ẹ̀jẹ̀ tuntun, ẹ̀jẹ̀ ìgbàlà ni, èyí tí kò sí ìrùbà túmọ̀ túmọ̀ rẹ̀, èyí tí kò tún sí májẹ̀mú tó lè borí ẹ̀ mọ́ ni. Bàbá, àìrí ọmọ sí ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lórí ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àìnígbà gbogbo ọjọ́ gbogbo, gbogbo tí í ṣe Sátánì àti ìjọba òkun àti ègún àti gbogbo agbára ibi gbogbo láì àti láì mo tún gbọ́dọ̀ ní pátágbá kankan láì lórí ayé àti lórúkọ tèmi mọ́. Àìláì àti láì àdìpọ̀ tó bọ̀ sọ agbára wọn sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ lórí ayé àti gbogbo tèmi bàbá, èyí kí ayọ̀ mi kó tó bọ̀ kún láti mọ yorùkọ orúkọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mímọ́ mímọ́ jùlọ. Àìláìsí bẹ̀rẹ̀ tàbí ní gbogbo gbà lórí mo wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi. Gbogbo tí ṣe ohun àdára, ohun àìmọ́, ohun àìyẹnu ayé mi, kó bọ́ di fàtútù gbogbo gbogbo, kó bọ́ di fàtútù gbogbo gbogbo, ọ̀yà kó bọ́ di fàtútù gbogbo gbogbo, ọ̀yà kó sì bọ́ jẹ́ ohun tó ayé mi kó sì bọ́ jẹ́ mímọ́ padà ní gbogbo yẹ kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní tó dára tó lógo jùlọ, àní fún ògo àti ìyìn lógo rẹ̀, àní fún tóbi àti láti gbéga rẹ̀ sẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìjẹ́ pé nípa ìṣètèmí àní àgbọ́yé gbà àwọn ènìyàn sẹ́, àní wọ́n sì mọ jẹ́rìí ìgbàlà tí wọ́n sì mọ jẹ́ ojú Kristi Olúwa àti ìgbàlà rẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run àní kó mọ̀ ṣe bọ́ sọ́dọ̀ bọ́mi lọ nípa inú ọ̀run láti ológo jùlọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, tó àti wọn ya túbọ̀ mọ́ dá mi láre, àìkí mọ́ dá láre, kí túbọ̀ dá láre nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo níwájú ní gbogbo nínú ìrìn àjò gbogbo gbogbo tí wọ́n bá ṣe, èyí tí ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́ọ̀dí pátá nípa agbára àṣẹ rẹ̀ ayérayé arímọ̀yọ̀ olórí ọ̀fọ̀ ológo jùlọ. Ìrìbọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju tá àtẹ̀wọ́n lọ bọ́ mẹ̀mí mímọ́. Jẹ́ kí n mọ rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ àti tí èdè kí n túmọ̀ rí bó ṣe rí gbà lọ, àti kí túmọ̀ rí bó ṣe rí gbà lọ, àní ẹ̀rí rẹ̀ tó lógo yọ kó túmọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ìgbéga tó ga tó yọ kó túmọ̀ jẹ́ tèmi, ògo yọ kó túmọ̀ jẹ́ bó jẹ́ tèrọ ní ọ̀tún ní ọ̀tún, àti èmi àti ilé àtúnṣe àṣírọ̀ṣọ́ mi, àti ká mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun, ìgbéga tuntun àti àṣírí tuntun lójoojúmọ́. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tèmi rẹ nígbà gbogbo, èmi ó sì mọ yọ̀, èmi ó sì mọ gbéra. Ògo ni fún ọkọ̀ pé ìtì rẹ̀ ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀yà kóònù mi lódìdí, ẹ̀yà mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Ó ní gbogbo ọjọ́ ayé mi, ohunkóhun kò gbọdọ̀ ṣí tí ó sọ mi di ẹni tí yóò pa Ọlọ́run tì, tí a máa fi ohun tí ò ní láárí kan ṣe agbára. Ní gbogbo ọjọ́ ayé mi, kí Ọlọ́run kó túbọ̀ mọ́ darapọ̀ mọ́ ìrìnàjò bó ṣe darapọ̀ mọ́ ìrìnàjò mi lọ. Ìfarahàn Ọlọ́run àti ìwàláàyè rẹ̀ kí túbọ̀ mọ́ rí bó ṣe rí nínú ìrìnàjò gbogbo ní gbogbo tí wọ́n bá ṣe àti wá lọ. Iná ẹ̀mí ya kúrò mi dídá mọ́ ìjọ lódì tí gbogbo agbára àtòkè wá. Àní kí tó wá jẹ́ agbára bó jẹ́ agbára Ọlọ́run. Ohunkóhun kò gbọdọ̀ ṣe láti mú mi pa Ọlọ́run tì. Bẹ́ẹ̀ ni ìwàláàyè àti ìfarahàn Ọlọ́run, ìdàpọ̀ mọ́ náà kí túbọ̀ mọ́ rí nínú ìrìnàjò gbogbo tí wọ́n bá ṣe tàti wá lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run láti ya kúrò mi lódìdí, mọ́ jò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn. Iná ẹ̀mí ya kúrò mi lódìdí, mọ́ jò tí gbogbo agbára àtúkà tó tẹ̀mí wá. Ọ̀yà àìláìsí mẹ́sẹ̀ nínú ayé mi ní gbogbo rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àìkí tó jẹ́ agbára bó jẹ́ agbára, kí tó pọ̀ agbára bó ti pọ̀ lọ, kí jẹ́ agbára bó ti kí tó pọ̀ agbára bó ti pọ̀ láti wá lọ. Ní ohunkóhun kan àní kò tó gbọdọ̀ ṣe àì láti mú mi kúrò lójú ọ̀nà. Àní ohunkóhun kan gbọdọ̀ ṣe láti mú mi kúrò nínú ìfẹ́ àbí lójú ọ̀nà tọlọ́run ni. Àní gbà gbogbo ya kí tó mọ jẹ́ agbára láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ àti nínú àánú ojú ọ̀nà tọlọ́run ni. Ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ya ìwàláàyè Ọlọ́run ti farahàn Ọlọ́run alààyè àìdúdú àti gbogbo ní gbogbo ṣe kí túbọ̀ mọ rí bó ṣe mọ rí lọ. Àì kí túbọ̀ rí ìwàláàyè àti farahàn bó ṣe lọ ní orúkọ Jésù. Iná ẹ̀mí ya kúrò mi lódìdí, mọ́ jò pẹ̀lú agbára tó ga jùlọ. Àì kí tó jẹ́ agbára bó jẹ́ kí tó pọ̀ agbára bó ṣe pọ̀, iná ẹ̀mí kúrò mi kó sì mọ́ jò pẹ̀lú agbára tó ga tó lè gbẹ́ tó lè di wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kúnnú mi mọ́ jò pẹ̀lú agbára tó tayọ. Kúnnú mi kó sì mú farahàn pẹ̀lú gbogbo agbára Ọlọ́run àyè tó ga tó tóbi jùlọ. Àní ní ọ̀tún kí tún jẹ́ agbára lọ, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ. Ní gbogbo ọjọ́ ayé mi, àní ìgbé ayé mi kó mọ wu Ọlọ́run láti mọ darapọ̀ mọ́ mi nígbà gbogbo. Ìgbé ayé mi ìyá kó mọ jẹ́ ìdùnnú àti ìwúrí fún Ọlọ́run láti mọ farahàn mi ní òrèdóòrè láti mẹsẹ̀ àti láti mọ bá mi sọ̀rọ̀ nígbà gbogbo, láti mọ ṣe mọ ohun tó tọ́ àti ohun tó kàn àti ohun tó láti mọ ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Kristi. Iná Ẹ̀mí Mímọ́ náà kúnnù mi ti gbogbo agbára tí kò tó tẹ̀mí mọ́ wa. Yà mọ̀ jù ní ayé mi ní àsìmí láti ti gbogbo agbára torí tẹ̀mí tí agbára yàtọ̀ tí mẹ́ríkà Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún kí tó yàgbá gbogbo agbára kí tó pọ̀ ní agbára gbogbo pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà àìní àti gbogbo apáta ìgbà ayé mi àkọ́bọ̀ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run. Àìní gbogbo tí wọ́n ṣe àìní kó mọ jẹ́ òdùnnú àti ohun àmúyangàn fún Ọlọ́run. Àìní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní nígbà gbogbo ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere àìjú tí àti wọn lọ ìfàláyé Ọlọ́run ìfà àní yóò tún mọ ọdún gbogbo tí wọ́n máa ṣe ìwà àti ìfàláyé yóò tún mọ jẹ́ gbogbo tí wọ́n máa ṣe ayé mi àyè yóò tún mọ fọ togotogo nípa agbára àtàṣe lọ. Ìdá ìmọ̀ àkúnnú mi lòdì àmójú lódìdí ìdá ìmọ̀ àkúnnú mi lódìdí kó àmójú lódìdí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo tí wọ́n máa ṣe pátá àìní ìwà láìrí akitúbọ̀ bọ́ ní bó ṣe rí lọ, àìkítúmọ̀ rí fàlà ọ̀rọ̀ bó ṣe rí lọ, àìkítúmọ̀ rí wàhálà rí bó ṣe rí lọ, àìkítúmọ̀ gbóhùn Ọlọ́run pátá jọ àtiwọ́n lọ, àìní ojú ìwé kó tó àṣà àti mọ gbọ́ rí ohun tí ìfẹ́ Ọlọ́run àìní láti mọ ṣú gbogbo nínú ìfẹ́ Ọlọ́run àtiwọ́n lọ. Èyí náà mọ̀ akúnnù mi àmójú lóde akúnnù mi àmójú lóde akúnnù mi àmójú lóde akúnnù mi lóde àmójú lóde ìtẹ̀síwájú tó wà kó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kúnnù mi lójijì mọ́ òjò pẹ̀lú agbára tí kò sínú tí kò ní gbẹ tí kò ní lòdì wọn. Bẹ́ẹ̀ ni àníṣe kí tún wá jágbá bó jágbá kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ ní gbogbo ọ̀nà àti pẹ̀lú wàhálà àti farahàn Ọlọ́run nínú ayé mi. Ire gbogbo kó bẹ̀rẹ̀ sí dìrọ̀ láti mọ̀ ṣe lórí alààyè. Àṣẹ orin gbogbo kó bẹ̀rẹ̀ sí dìrọ̀ láti mọ̀ ṣe lórí alààyè. Àti kí bẹ̀rẹ̀ sí rògòlò ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kúnnù mi. Ìdá ìmọ̀ rẹ̀ láti òkè láti tẹ̀mẹ́ ya kúnnù mi. O àyìn láti orí tẹ̀mí mọ́ orúkọ ya kúnnù mi sẹ́ ya mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi tó lè gbé tó lè wọ̀n. Èyí ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ní orúkọ Jésù ya kúnnù mi kò sì mọ̀ jù pápátá ní ọ̀tún ní òjò àti wọn lọ sẹ́. Àyẹ̀mú kúnnù mi kò sì mọ̀ jù pápátá ní ọ̀tún ní orúkọ Jésù Kristi nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Ya ní gbogbo ọ̀dọ̀ ya kí tó bẹ̀rẹ̀ kí bẹ̀rẹ̀ ṣe lórí rẹ̀ báyìí, ya kí bẹ̀rẹ̀ ṣe lórí rẹ̀ báyìí, àkí bẹ̀rẹ̀ sí lórí rẹ̀ báyìí, àkí bẹ̀rẹ̀ sí nígbéga lórí rẹ̀ báyìí. Oríire gbogbo ya kọ́ bẹ̀rẹ̀ sí dáṣọ láti mọ̀ sí lórí rẹ̀ báyìí. Àní gbogbo tí ṣe ya kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n lórí rẹ̀ báyìí. Àní gbogbo tí ṣe wọn àní àmì bí àmì gbọ́dọ̀ àmì àkó di pẹ́ pátá ní orúkọ Jésù. Àìkó pẹ̀tì rẹ̀ kó sísẹ́ dùkọ́ lórí rẹ̀ ní orúkọ Jésù. Àìlórí ẹ̀ kí bẹ̀rẹ̀ sí ṣe rere, àìlórí kí bẹ̀rẹ̀ sí tayọ. Iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ àkó mi rere ẹ̀ àmójú pẹ̀lú agbára tó gbé kúnnù mi àmójú pẹ̀lú agbára tó gbé ọ̀yá àní ní orúkọ Jésù ẹ̀ kí tó jágbá ibùjẹ́ gbàdá kí tó pọ̀ dágbà ibùjẹ́ gbàdá àìkí bẹ̀rẹ̀ sí rere kí bẹ̀rẹ̀ sí lógo kí bẹ̀rẹ̀ sí láì lórí ayé èyí rere ká kò tó bọ̀rẹ̀ ní afúnná ìṣẹ́mọ́ ẹ̀ nígbèyà kò tó bọ̀rẹ̀ ní afúnná ìṣẹ́ jẹ́ àti jẹ́ tèmi mọ́ àbí kí àti lógo kò tó bọ̀rẹ̀ ní afúnná bẹ́ẹ̀ ni kò yí padà ògo sì jẹ́ sọ̀rọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Ó sì ń jókòó agbára tó ga tó tóbi ọdún ayé mi. Bẹ́ẹ̀ ni ìwà láyè àti farahàn alààyè ju tàtẹ̀wá lọ. Ó tún pọ̀ sí inú ayé mi ju àtẹ̀wá lọ nínú àti gbogbo pátá. Fún ìdí èyí mo bẹ̀rẹ̀ sí rógòlò, mo bẹ̀rẹ̀ sí ta nínú ògo. Oore gbogbo bẹ́ẹ̀ jìrọ̀ fún láti mọ̀ sí báyìí. Èmi ò tó dáàmú ìbíra àwọn oore kankan mọ́. Gbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi lódìdí. Àní mo kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Èyí láìsí bẹ́ẹ̀ láṣẹ ẹ̀ tó sùn jóná ayé mi gbogbo àti gbogbo ọ̀nà. Èyí tó sùn mọ́ Jésù mọ́ lágbára sínú ọ̀tún àti ní orúkọ ti Jésù Kristi. Àní pàdé ẹ̀yẹ àní ìwà láyè àti farahàn ju àti wọn lọ. Àní ọbẹ̀ sí farahàn ayé mi. Àní mo bẹ̀rẹ̀ sí rí ìwà láyè àtagbára àti farahàn tó bẹ̀rẹ̀ àti mi àti wọn lọ. Àní mo bẹ̀rẹ̀ sí rí ọwọ́ agbára tó yà nínú ọ̀run ju àti wọn lọ ayé mi ní orúkọ Jésù. Àní gbogbo ọ̀rọ̀ yá àní mo bẹ̀rẹ̀ sí rógolo. Àní gbogbo ọ̀gbọ̀dọ̀rẹ̀ tó rógolo. Àní gbogbo ọ̀gbọ̀dọ̀rẹ̀ tó inú ògo. Ní gbogbo ọ̀gbọ̀dọ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ inú ògo. Ìrẹ́ni pátá pẹ̀lú ògo tó kọjọ́ bẹ̀rẹ̀ sí wá ṣe mi ṣiṣẹ́. Àní ní gbogbo ọ̀nà àní aláṣeyọrí tó lógo tó ẹ̀jẹ̀ tèmi sẹ́. Ẹ̀yà ire gbogbo pẹ̀lú ògo tó kọjá àní ọbẹ̀ sí wọ́n tọ̀ mí wá. Ní gbogbo ọ̀nà àní lórí ẹ̀lẹ́ àní mo bẹ̀rẹ̀ sí kórè ògo tó ga jọ tó tóbi tó lẹ̀ tó lè dùn mọ́. Àní mo jẹ́ tó fọ̀ ní ògo, mo jẹ́ gbórí sínú ògo, mo jẹ́ tó ta inú ògo, mo jẹ́ tó là ní ògo nípa agbára àti àṣà àti Ọlọ́run rẹ̀. Ìwà láyà àti fúnra ọbẹ̀ sí fúnra tó pé ìyí dẹ̀ mọ́ kúnnù mi àní mo kún fún dẹ̀mí àtàgbọ́n ayé ògo sì jẹ́ yóò sì mọ̀ títọ́ láì àti láì ìṣeré gbogbo àyè yóò tún mọ̀ pọ̀ sí nígbà gbogbo ní ògo tó ayé tún mọ̀ pọ̀ ju àti wọn lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná Ẹ̀mí Mímọ́ agbára Ọlọ́run ó jọ̀nù ayé mi láìsí mi àṣà rẹ̀ tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ. Pátápátá mo di àpáta dìgbòlù, mo di iná àtàjọ rírun láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru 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 èké fún ohunkóhun àbí ẹni yòówù kó wù kó jẹ tó bá dúró jọ mi láti mọ ṣèdíwọ́ àbí àbí àtakò láti ṣe rere àbí ìgbéga mi. Nítorí pé kí ni Nínú Jésù Kristi ni mo fira mi pamọ́ sí. Jésù Kristi sì fara pamọ́ sínú Ọlọ́run alààyè. Tó túmọ̀ sí wípé kí ni? Kì yóò ṣe òbí kan tó ṣe mí. Mo di àpáta jìgbòlù iná àtàjọ dandan láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru teruteru. Èké tó bá kọlù mi, ẹ̀yà ó di ìfọ́ tútù. Nítorí pé kí ni? Mo fara pamọ́ nínú Jésù Kristi. Jésù Kristi nínú Ọlọ́run alààyè. Tó túmọ̀ sí wípé kí ni? Ẹnikẹ́ni tó gbọ́dọ̀ ṣe bí àbí jí mi láti ṣe rere. Ìṣe rere ayọ̀ ó bẹ̀rẹ̀ nínú ayé báyìí, ìgbéga ayọ̀ ó bẹ̀rẹ̀ nínú ayé báyìí. Gbogbo kọ́lọ́ ojú pé mi àná ó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ báyìí. Gbogbo rere tá a ti jùlọ nínú ayé mi pátá ní gbangba àbí ní kọ̀kọ̀ ni, nínú òkùnkùn ni, nínú ẹ̀mí, nínú ara àbí nínú ẹ̀mí ni, gbogbo ẹ̀ ó di díẹ̀ padà fún mi ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tóbi jẹ́ tí ń ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ náà pẹ̀lú agbára rẹ̀, àní orúkọ Jésù gbogbo, ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga jùlọ. Àní iná Ẹ̀mí Mímọ́ náà ti gbogbo agbára tó ga tó ń ṣe agbára Ọlọ́run àti Jésù Kristi, àní ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga jùlọ. Àní pátápátá ní gbogbo mo kún fún iná ẹ̀mí àtàgbára àti agbára Ọlọ́run alààyè àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ìyá mo di àpáta ti gbòòrò iná àti àjọ tuntun, àní láti mọ kọlù, láti mọ lóru, láti mọ jóru tóru tóru. Ìjẹ́ pé èyíkéyìí ohunkóhun tó bá kọlu àmọ́ fọ́ tuntun, gbogbo ohunkóhun tó bá dúró jọba, àní ó di ìfọ́, ó kò di kọlù, ó ti di lọ́dún pátápátá, ó di jíjòru, ó di teru teru pátá láì kò sí ibi kankan. Ìtorí pé kíni? Àní nínú Jésù Kristi, àní èmi fira mi pamọ́ sí. Àní Jésù Kristi nínú Ọlọ́run ni mo di kò sí kọlù mọ́, mo di kò sí Ọlọ́run mọ́ pátápátá. Àní mo di àpáta jìgbòlù iná àtàjọ tuntun, àní láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jòrò teru teru, ohunkóhun agbára kan àbí ẹnikẹ́ni ohunkóhun àti tó bá dúró lọ́dọ̀ mi, àní láti mọ jẹ́ ìyọnu, ìnira àbí ìdíwọ́ àbí àtakò fún mi láti mọ ṣe rere. Ẹ̀yà pátápátá, àní nípa ṣe èyí ní orúkọ Jésù Kristi, àní kébí àti ebi àti wọ́n ṣe tèmi wọn pátápátá, àní akòjẹ ajẹ akọni kéde ògbóni kọlù, ẹnikẹ́ni bá kọlù àbí àmọ́ fọ́ tuntun ní akọ mọ́ fọ́ àmọ́ àti ọmọ fọ́ àti aṣọ kan pátá nínú ògo àní gbogbo ṣògo ẹ̀ ọbẹ̀ ìjọba máa ṣe ìdí gbogbo àní ọbẹ̀ ìtẹ̀mí lọ́wọ́ àní aṣọ gbogbo ọbẹ̀ ìjẹ́jẹ́ pátá ní orúkọ tí gbogbo tí ṣe bí àwọn kan ó báyìí pátá ní ayé mi àti gbogbo ṣiṣẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè àti òkè agbára Ọlọ́run alààyè ni àti ti Jésù Kristi, ó kún ayé mi, ó sì sọ mí dálágbára pátápátá. Mo wá ń pọ̀ ní agbára sí i ní ojoojúmọ́ ní ọ̀tun nínú Ọlọ́run alààyè. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtagbára Ọlọ́run alààyè pátápátá. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ohun kan, agbára kan, ìjọba àbí ìgbìmọ̀ kan kò tún sí mọ́ láti mọ yọ mí lẹ́nu àbí yọ ohunkóhun kan ṣe tèmi lẹ́nu, àbí ní mi àbí ní ohunkóhun kan ṣe mi lẹ́nu, àbí mọ́ ṣe ìdíwọ́ àtakò àbí ìṣèbàjẹ́ mi mọ́. Èké tó bá dán wò sẹ́ nípa ìmọ̀ àti tirẹ̀, yá kó bẹ̀rẹ̀ sí ní parun, kó bẹ̀rẹ̀ sí ní ṣòfò. Nítorí pé kí ni? Jésù ni èmi wọ́n ń gbénu rẹ̀ tó sì ń gbénu mi. Jésù náà nínú Ọlọ́run, tọ́lọ́ náà sì ń gbénu rẹ̀. So mo di ẹ̀rù àti jìnnìjìnnì, ìjẹ́ pé ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ohunkóhun kan, agbára bí ìjọba kan kò tún sí láti mọ jẹ́ ìyọnu, ìdíwọ́ àbí ní àbàtà fún láti mọ ṣe èyí tó bá dán wò sẹ́, àmọ́ ọ̀rọ̀ àmọ́ ṣòfò nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo àwọn àtìkù àti Jésù Kristi, ó kún ayé mi, ó ń jò pẹ̀lú agbára tó ga tó lè gbé tó lè mọ̀. Bẹ́ẹ̀ ni ó sọ mi dára agbára àti wọn lọ, ó mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run àti wọn lọ pátápátá. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run àti ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ tí gbogbo agbára àtọ̀tọ̀ tó wà ní káwọn Jésù Kristi. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbára, ó sì jọra ẹ̀mí láìsí mẹ́ta tí gbogbo agbára tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lójúmọ́ pátápátá. Àní nínú mo di àní ẹ̀rù ètò ń gbẹ̀rù gbogbo pátá mi gba láì kù síbi kankan. Àní mo jìrìjì ètò ń gbé gbogbo ṣíṣe jìrìjìrì wọ́n mi láì kù síbi kankan sẹ́. Bẹ́ẹ̀ ni ayé mi ọmọ ní àtẹ̀mọ́ àti kúrò àti kankan mọ́. Ìtorí pé kíni? Àní èmi gbèrú Jésù Kristi nínú Jésù Kristi nínú Ọlọ́run alààyè. So mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi. Àní gbogbo ìjọba àtagbára àti gbìmọ̀ àti ìkórajọ yòókù òwú kó jẹ́ tó àtúntò pàdé ìyọnu, ìnira àbíjọ àbídẹ àbí tàkùn fún láti bọ̀ ṣe àbí ohunkóhun ṣe tèmi sẹ́. Àní pátápátá àní àdì ìfọ̀tútù nípa ìmọ̀ ète àti ìgbésẹ̀ wa àti ìrìnàjò wọn pátá. Àní wọ́n bẹ̀rẹ̀ sí rúnra báyìí, àní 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 wọ́n bẹ̀rẹ̀ sí rúnra pátá ní orúkọ Jésù. Yẹ pé àní mo di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó jìnnì gbogbo mi ìtò òun kó wọn àbí àgbà kan àbí ìjọba kan bí wọn àbí ẹnikẹ́ni kan mo tún gbọdọ̀ ní dojú láti mọ̀ láti mọ̀ mọ́ àbí lónìí jíjà àbí nítòsí ní orúkọ ti Jésù Kristi pátápátá. Ìdè mo kún ayé mi, ó sì ń jó pẹ̀lú pátá òjò. Àní mo kún fún iná ìmọ̀ àtàwọn náà, ó sì ń jó láìsí mẹ́ta pátápátá. Àbí bẹ́ẹ̀ ni mò ń pọ̀ sí ní ọ̀tún agbára Ọlọ́run, àti mò ń pọ̀ sí láìsí nípa agbára náà. Ìdè mi yóò túbọ̀ jù, yóò túbọ̀ gbilẹ̀ sí láyé mi tàbí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà ó kàn ayé mi. Bẹ́ẹ̀ ni, ó mú mi pọ̀ sí ní agbára, ó sọ mi di agbára náà tún lójoojúmọ́. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run àyè tí kò ṣe ròyìn tán, tí kò ṣe kà tán, ètò tóbi jùlọ. Bẹ́ẹ̀ ni, ó ń jò ní ayé mi ti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwé Jésù àti ti Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ògo mi, mo gbà padà. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí wọlé fún mi padà. Gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ pátá, ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ó gbogbo tí ń ṣe àmì yòówù kó wù lára mi àbí nínú iṣẹ́ mi àbí nínú kó ń ṣe òní mi. Ohunkóhun yòówù tí mo mú mọ́ ìrìn àjò mi tí kò yẹ kí n mú mọ́ ìrìn àjò àbí mọ́ àwọn ẹrù mi tí kò yẹ kó wà nínú ẹrù mi tó lè mọ jẹ́ ìdíwọ́ àbí ní àmì àtakò wípé èyí kò lè rí bẹ́ẹ̀, gbogbo pátá iná jó wọrun pátápátá. Nítorí pé kí ni? Iná mọ̀ kún ayé mi, ó sọ mi dàgbà, mo kún fún iná ìmọ̀ àtàgbọ́ rẹ̀, ó sì ń jó pẹ̀lú agbára tó ká tó yọ ọ́nà ayé mi. So ògo mi, mo bẹ̀rẹ̀ sí gbà padà. Ògo mi ó bẹ̀rẹ̀ sí dún padà. Ògo mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ padà. Gbogbo kọlọ́jọ́ pátá ó bẹ̀rẹ̀ sí gbà fún tẹ̀lé tẹ̀lé tẹ̀ mọ́ ògo àwọn ará ìgbàanì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó ń jó pẹ̀lú agbára tó ga tó nígbà tó lójú wọn tó dára ti Ọlọ́run alààyè ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni, àní ó sọ mi dára ní ọ̀tún àti wọn lọ, ó mú mi pọ̀ ní agbára ọ̀tún àti wọn lọ, mo tún jẹ́ agbára ní ọ̀tún àti wọn lọ, àní mo tún gbilẹ̀ ní agbára ọ̀tún àti wọn lọ. Ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àtàgbára Ọlọ́run alààyè tó ga tó tóbi yọ títí tí ó dákàlẹ̀ tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn ni èyí tẹ́ ìkéde òdẹ́rẹ́ àbí jú àbí tẹ̀lé àbí takò àbí ìnira àbí yọlẹ́nu mọ́. Ní orúkọ Jésù Kristi, ìyá gbogbo tí ṣògo mi, ìyá mo gbà padà báyìí. Gbogbo tí ṣògo mi, àní ó di dá padà fún báyìí. Gbogbo ṣògo mi, ọkọ rẹ̀ tẹ̀mí lọ padà. Gbogbo ṣògo mi, ọbẹ̀ sí wọlé tó mi padà ní orúkọ Jésù. Àní gbogbo tí ṣògo ọjọ́ pẹ̀lú pátá tẹ̀lé tẹ̀lé ó di dá padà fún ní orúkọ Jésù. Tẹ̀ mọ́ ògo àwọn ará àgbà ní pátá ní orúkọ Jésù, ó di gbà fún, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi àtàbà tẹ̀mí gógó. Gbogbo tí wọ́n ń ṣe àmì àti gbogbo tí ń ṣe agbára àti gbogbo tí ń ṣe ohunkóhun yòówù kó wù kó jẹ́ èyí tí mo mú mẹ́rù àbí tí mo dì mẹ́rù àbí tí kò yẹ kó wà ní tó wà nínú ẹrù mi pátá, àti tí gbogbo ó yá ó di fatu, ó sì di jòrò tẹ̀rù tó pátá ní orúkọ Jésù Kristi. Iná àárẹ̀ ọ̀run ó fa tí gbogbo ó sì jòrò pátá ní orúkọ Jésù. Àti gbogbo ọ̀nà ògo mi ó yá ó di gbà fún mi tó pé kíni, àní iná ìmọ̀ ó kọ́ ayé mi, ó sì di pàràpàrà. Bẹ́ẹ̀ ni, àní mo kún fún agbára sí náà ìmọ̀ rẹ̀, àní ó sì jó pàràpàrà tó ṣàjọ́ ìdákọ̀ tó lójú tó lójú wọnú ayé mi sẹ́. Gbogbo tí ògo mi gbà padà, gbogbo tí ògo bẹ̀rẹ̀ tẹ̀mí lọ padà, gbogbo tí ògo mi bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi, gbogbo tí ògo mi àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti àtúndà tó lè gbẹ. Àní gbogbo tí ń ṣe kúrò yípo pátá, gbogbo òjìdí padà pátá, gbogbo tí ń ṣe ògo àwọn ará àgbà tó yẹ kúrò tí wúlò tó fi kúrò gbogbo pátá, òjìdí gbà padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn àti agbára Ọlọ́run, láì mú ìnira kan dání, láì mú ìdààmú kan dání, láì mú ìfòòró kan dání. Bẹ́ẹ̀ ni orí àti gbogbo ògo sì jẹ́ tọ́lá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni, ó sì ń jó pẹ̀lú agbára tó ga jùlọ. Ó sọ mí di agbára, mo tó wá pọ̀ sí ní agbára ọ̀tún àti máa lọ. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àtàgbára Ọlọ́run alààyè, èyí tí kò lè gbé, tí kò lódiwọ̀n, tẹ́nikẹ́ni ò lè ròyìn rẹ̀ tán, tẹ́nikẹ́ni ò lè sọ nípa rẹ̀ tán. Ní pípọ̀, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí Ọlọ́run. Ìkórè ayọ̀ tí kò lè gbé, tí kò lódiwọ̀n, tó ga jù, tó tóbi jùlọ, tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun gbogbo. Yá, ó di kíkó fún báyìí. Mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Ó di kíkó fún mi, mo bẹ̀rẹ̀ sí wọn kó báyìí. Ní ànító, àníṣẹ́kù, àníkọ́ tó bẹ́ẹ̀ tí àì kò lè ṣí láti gbà, mo bẹ̀rẹ̀ sí rí wọn kó. Gbogbo tí ń jẹ́ ire, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ògo tẹ́nikẹ́ni ò rí ni mo bẹ̀rẹ̀ sí rí wọn. Oore tẹ́nikẹ́ni ò ṣe ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọn. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe ni mo bẹ̀rẹ̀ sí ṣe ní gbogbo ọ̀nà. Ìyá, mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́nú ògo, ní ìgbéga bọ́nú ìgbéga, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, láì mú ìnira kankan dání, ìdíwọ́ àtakò kankan kò tún sí fún mọ́, láì àtìlẹ́yìn láti máa pọ̀, láti máa pọ̀ sí, láti máa kórè ayọ̀ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo àkàtà ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí àìsí mẹ́sẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ń sọ mi dàgbà ní ọ̀tún, ó sì mú mi pọ̀ ní agbára ní ọ̀tún lójoojúmọ́. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àìní tí gbogbo agbára tó ń bẹ ní káwọ́ rẹ̀ agbéga ju àwọn ògiri rẹ̀. Ya, mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti òkè wa, èyí ṣètò Ọlọ́run àti ti Jésù Kristi ni. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àtàgbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ dídú ayé mi, ó ń jó, ó sì fara hàn, ó sì gbilẹ̀ tó ní ọ̀tún lójoojúmọ́ ní ọ̀ní rere pẹ̀lú agbára tó ga tó tó lè gbé tó ní orúkọ ti Kristi. Ní gbogbo ọ̀nà àìlátòkè láti tèmi wá, ìkórè àtọ́ga tó tèmi tó lè gbé tó lójúmọ́ ọ̀yà, mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àdó bẹ̀rẹ̀ sí ní kó fún ẹ, àdó bẹ̀rẹ̀ sí kó wọn báyìí, oṣù wọn tó bẹ̀ jẹ́ ìkùnrin sẹ́yìn gbà ìkórè àtúfọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún àtàgbọ̀rọ̀ Ọlọ́run alààyè, àdó bẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Àlátọ̀kọ̀ ọbẹ̀ sí kó fún láì múra kọ́lá ní látọ̀kọ̀ ọbẹ̀ sí kó fún láì múra kọ́lá ní àlátọ̀kọ̀ bẹ̀rẹ̀ sí kó báyìí ní àyè tó ìṣọ́ka tó bẹ̀ jẹ́ ìkùnrin sẹ́yìn gbà débi wípé ni àní àmọ́ iye gbà àwọn olóńgbà gbà mí, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú rẹ̀, èyí táwọn yóò sì mọ̀ gbàdá yípa yípadà rere àní láti gbogbo wa ní orúkọ sí àmọ́ iye gbà àwọn ẹni wúlò àmọ́ iye lọ́nà gba ìmìyàn nígbà àní wọ́n bẹ̀rẹ̀ sí kọ́kọ́ jẹ́ jàǹfààní nínú rẹ̀, èyí táwọn yóò sì mọ̀ yípadà sí rere. Àní ní àní tó àìsókò, àní mo jẹ́ni tó bẹ̀rẹ̀ sí rọ́gọ̀lọ̀, àní ògo tí mo fà ìgbà ẹnikẹ́ni nínú rà mi, àní orúkọ Jésù, nípa iná mi mímọ́ àtàgbọ́ rẹ̀ tó kọ́ ayé mi, tó sì jọ rẹ̀ mi, tó sì mú pọ̀ dàgbà, tó sọ mi dàgbà tuntun, àní mo bẹ̀rẹ̀ sí rí ògo yìí lọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ, mo bẹ̀rẹ̀ sí ní gbéga, àní àmọye ìlọ́po láì sinmi àti násẹ̀rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èyí tí ògo yìí jẹ́ sọ̀rọ̀ yóò sì mọ̀ jẹ́ sọ̀rọ̀ lára, èyí tí ògo yìí jẹ́ sọ̀rọ̀ yóò sì mọ̀ jẹ́ sọ̀rọ̀ lára pátá, àní ìdíwọ́ àbí dáadáa kò sí lè ṣe fún mi láì àti lára lórúkọ Jésù pé iná mi àtàgbọ̀n ọkọ̀ ayé mi ó sì jọ pàrọ̀ àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn ya, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí rògbòlò, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní oríire gbogbo àyè ògo ògo tí mo ti fa ìgbà náà nìkan, àní ní tèmi, àní bẹ̀rẹ̀ sí gbà mí báyìí, àní fáwọn oríire, fáwọn ògo yẹn báyìí lọ́pọ̀lọpọ̀, àní tó ẹ̀ṣọ́ kan ní kò tó bẹ́ẹ̀, àní tẹ́ pé àwọn táwọn agbẹ́ni kankan gbogbo pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí dúró fún wa ní orúkọ Jésù. Ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò sí. Gbogbo ìgbẹ́kẹ̀lé mi àtagbára mi, ìwọ ni. Ni mo ṣe ń ké, mo ṣe ń tẹnumọ́. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, ìre rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Ní gbogbo náà fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Tí gbogbo tó fi jọ́nà yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Nínú ọlá ńlá rẹ ayérayé o, ju tàtẹ̀yìnwá lọ, ní gbogbo ọjọ́ ayé mi, kí tún wá jẹ́ ohun àríṣà àti èmi àti gbogbo ṣe tèmi, ká jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bí gbogbo tí ń ṣe àìdára pátá gbogbo níbi gbogbo tí wọ́n wù kó wà nínú Nàìjíríà bí nítòsí lórí yòówù kó wù kó lè wà. Bẹ́ẹ̀ ni lẹ́yìn èyí, àìní gbogbo ojú ayé mi tí gbogbo tó fi nínú àtàlágbára jùlọ ni àti èmi àti gbogbo ṣe mi ká jẹ́ akíyọlẹ́nu, akínira, akígbógun tí akírobísí, akítẹ̀mà, akíṣe níbi láì àti lẹ́lẹ̀ ní gbogbo ojú ayé mi tí gbogbo tó fi nínú àtàgbára jùlọ láì tó bẹ́ẹ̀ ní káwọn Jésù Kristi ni. Ọ̀yà kí èmi àti gbogbo ṣe mi, ọ̀yà ká di olóríire èyí tí wọ́n mọ̀ kí kú oore láìsí mẹ́sẹ̀ ní gbogbo gbà yẹn pé ire, ayọ̀, ìgbéga, ìbùkún, àṣẹ gbogbo ya kó bẹ́ẹ̀ sì jẹ́ tiwa bó jẹ́ nìkankan wa, kó bẹ́ẹ̀ sì jẹ́ tiẹ̀ nìkan wa bó jẹ́ nìkan wa, àìkẹ́ni kankan tó mọ̀ pọ̀ sí ní ire àti ìgbéga àti ìbùkún rẹ̀ rọrùn, kó bẹ́ẹ̀ sì já sí fẹ́ nìkankan wa láti mọ ṣeré, láti mọ gbòòrò rẹ̀ ṣe rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìwọ ní agbára àṣà tó di mi, èmi kò ní ẹnì kankan àfi wọ. Ìwọ ní gbogbo ìrètí àti gbẹ́kẹ̀lé mi, adé mi kò ní ẹnì kankan àfi wọ, tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni ìdí mi kéwò bàbá bẹ̀bẹ̀ mímọ́ ètò pé ìwọ nìkan lọ́lọ́run tó àti lọ́run àti gbẹ́kẹ̀lé àti ìrètí mi kò sẹ́ni kankan mọ́. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yà fi dì mí ní àmúra agbára ní ọ̀tun. Ẹ̀yà àpapọ̀ yà fi dì mí ní àmúra agbára ní ọ̀tun. Àìdàpọ̀ yà fi dì mí ní àmúra agbára pátá ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Ya ìta ayé mi kò gbà yí padà ní pátá, àìkí gbogbo yẹn lè mọ̀ pé lóòótọ́ àti lódodo àní mo ní ọ lọ́lọ́run, àní mo ní ọ látìlẹ́yìn mi, mo ní ọ lágbára, àní gbogbo ayé mi ya kó gbà yí padà rere ya láì àti láláì àti èmi àti gbogbo tí ń ṣe tèmi ya ká di ohun tí gbogbo tí ń ṣe àìdára gbogbo, gbogbo tí ń ṣe ohun òkùnkùn gbogbo, gbogbo tí ń ṣe tẹ̀bi gbogbo, àní búbá àwọn kàní àní kó bẹ̀ sí ní ríṣà, àní kí wọ́n mọ̀ ríṣà, àní tí wọ́n mọ̀ ríṣà yálà ní tòsí àbí náà lè ṣe ibi yòókù wọ́kùnrin àwọn olè wà, àní kí ebi àti gbogbo tèmi wọ́n sá àti gbogbo àyíká di wọn àríṣà fún gbogbo àníbi àyè tí wọ́n mọ̀ gbúrò rẹ̀, àyè tí wọ́n mọ̀ sáwọ́ tó mọ̀ sáwọ́ gbẹ ní orúkọ ti Jésù Kristi. Mímọ́ mímọ́ jùlọ, àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni ọ̀yá àdìgbò ajé ní gbogbo ẹ̀dá òrìrì wọ́n mọ̀ wá nígbà gbogbo ọ̀yá ní gbogbo ọ̀nà àti èmi àti gbogbo ṣe tèmi tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn, tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nígbà gbogbo ní gbogbo láì àti lẹ́lẹ́ àìkíyè kí àdí àìkíyọlẹ́nu, àkìdínára, àkìgbógùtì, àkìdítẹ̀mọ́, àkìṣe níbi láì àti lẹ́lẹ́ ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ jùlọ, àti gbogbo tó fi ń jọ́ lọ́rùn alágbára jùlọ, ẹlẹ́dàá ọ̀run àtayé ni àti èmi gbogbo tèmi ọ̀yá kájí àkìyọlẹ́nu, àkìnira, àkìlóbísí, àkìdítẹ̀mọ́, àkìgbógùtì, àkìṣe ibi ṣe láì àti láì ní orúkọ Jésù gbogbo tó fi jọ́ lọ́rùn. Mímọ́ mímọ́ ológo jùlọ, àti gbogbo agbára tó fi jẹ̀bi ẹ̀rí mọ́ ṣe bẹ̀rù ni tèmi wọ̀ lọ́sọ̀dà gbogbo tó tún ní gbogbo tó dáradára ni kò sí ẹ̀dá kankan níbẹ̀. Ọ̀yá nípa àánú àti òfin rẹ̀ ní gbogbo tó fi jẹ́ orúkọ Jésù Kristi. Ọ̀yá nípa ìmùrè tí wọ́n ti mi ni ọ̀yá kí bẹ̀rẹ̀ sí Ọdẹ ògo, ìgbéga àtòrí gbogbo àìkí àti ìbẹ́ gbèsè ká jẹni tí wọ́n mọ̀ kí kú oríire, ayọ̀, ìdùnnú àti ìgbéga tó yẹ ṣe gbogbo wà gbogbo àìní gbogbo wà ká jẹni tí wọ́n mọ̀ kí kú oríire lọ́tún, àìkú oríire lósì, àìkú oríire gbéga ọ̀tún, àìkú oríire gbéga òsì ní orúkọ ti Jésù Kristi. Bàbá, dìmí ní àmúra pátá, àì dìmí ní àmúra pátá, dìmí ní àmúra pátá, ẹ̀yà dìmí ní àmúra pátá, tí gbogbo náà dìmí ní àmúra pátá ní orúkọ Jésù Kristi. Ògo, ògo, ògo yẹn kó sì máa jẹ́ ìbòjẹ́ jẹ́ òṣì bàbá tó kú wọ́n gbàdúrà mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Má sì dá mi dá ohunkóhun kan. Ìwọ ni agbára mi. Mo ṣe gbóhùn sókè, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Bàbá, kí má sì jẹ́ ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ máa fi ẹnu ròyìn títóbi àti agbára rẹ mọ́, ṣùgbọ́n kí àwọn èèyàn gangan kí wọ́n máa rí nínú ayé mi ẹwà àti ògo àti títóbi rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí wọ́n bẹ̀rẹ̀ sí fi orúkọ rẹ pè mí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, àìní ta ni mo ní bí kò ṣe wọ? Àìní ìwọ ni agbára mi. Ìdí mo ti ń tẹnumọ́ látọ̀kọ̀ látọ̀kọ̀, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ ọ̀rọ̀, tí gbogbo tó fi jẹ́ agbára ni. Àìní gbogbo ọ̀nà ya àìkébẹ̀ ṣe rere, àìlórí ara àìkébẹ̀ sí rógolo, lórí ara àìkébẹ̀ sí lálùyọ, àìlórí ara àìkébẹ̀ sí ní gbilẹ̀ sàfún rere sẹ́ àti ẹ̀bí àti gbogbo ṣe pátá ní orúkọ ti Jésù Kristi. Ayé bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ìtorí pé kéde àní èmi kò ní nǹkan bí kò ṣe wọ. Àyà súre sínú agbára sínú ayé mi, àìkí kú lẹ́ni àìjẹ́sẹ̀ máa ń fẹ́ ní àìròyìn àìròyìn tí wọ́n ṣe, ṣùgbọ́n ìdá àwọn èèyàn gangan tí wọ́n mọ̀ ọ́n fojú ara wọn rí òru ògo tí wọ́n ṣe láyé mi, ìtí gbogbo èsì mọ̀ pé lóòótọ́ àti ìdúró àní mo ní ọlọ́lọ́run, àní mo ní ọlágbà àti olùgbẹ́kẹ̀ àti ìrànlọ́wọ́ mi, mi kò ní nǹkan bí kò ṣe wọ. Bàbá, ya súre sínú ayé mi, agbára sínú ayé mi, ya súre sínú ayé mi, ya sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi, ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi ní orúkọ Jésù àtàgbà. Àní mi kí n kó dẹ̀jẹ̀ pé yóò mọ̀ fẹ́ ní àìròyìn tí wọ́n ṣe, ṣùgbọ́n àìkí jẹ́ táwọn èèyàn gangan fúnra rẹ̀ àní wọ́n mọ̀ fojú ara wọn rí àìláti mọ òròyìn títóbi rẹ̀, ìjẹ́ pé àní orúkọ rere tí ṣe orúkọ rẹ̀ ni àní wọ́n bẹ̀ sí fi pè mọ́ mi lára, wọ́n sì mọ̀ fi pè mọ́ mi lára, wọ́n fi mọ̀ fi pè mọ́ lára. Àní orúkọ rẹ̀ tó ga tún ṣe orúkọ rẹ̀, àní wọ́n fi mọ̀ fi pè mọ́ wọn lọ́la ní orúkọ rẹ̀. Bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Mo nínú rẹ̀ gidi gan. Ó súre sínú ayé Abraham, Abraham dalábùkún fún, Isaac ó dalábùkún fún, Jacob ó dalábùkún fún, ó àmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, rántí ìrírí àti májẹ̀ pẹ̀lú Abraham àti Isaac. Rántí ìfẹ́ àkọ́kọ́ ní ìtòfìdé ní àwòrán rẹ̀. Rántí ìfẹ́ tó ní sí gbogbo èèyàn tó fi fọmọ bílẹ̀ kan sọ̀rọ̀ fún òrùba tuntun gbàlára yé ni. Ayérayé, bọ̀bọ̀ mi mímọ́, rántí gbogbo ọ̀rọ̀ rẹ àti ìlérí àti wọ́n ti sọ. Rántí pé ìwọ gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Ètò pé yìí sáàdì wípé kí ni kò sóhun tí mo bèrè lọ́wọ́ rẹ ní orúkọ Jésù tèmi ò ní rí gbà. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Ìta ayé mi kó gba ipa rẹ pápátá. Gbogbo tí ń ṣe ìdààmú kó dí àwátì nínú ẹ̀ pápátá. Gbogbo tí ń ṣe ẹkún kọ̀ọ̀kan mi, ó yá kó di ẹ̀rí, kó di orin, kó di ijó, kó di ayọ̀ fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run títọ́, Ọlọ́run òdodo, òde májẹ̀mú ayọ̀, rántí àní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni. Ìwọ lọ́ba tó súre sínú ayé tó sọ agbára sínú ayé tó sì bú gbogbo ìlérí àti májẹ̀mú tó máa ṣe tó sì mú ká ìwọ kó nínú kókó fún kọ́ ẹ̀ Joseph àní wọ́n súre sínú ayé fún ọ tó fi pọ̀ dípò tó fi pọ̀ lágbára. Bàbá ìbí náà ni Ọlọ́run á súre sínú ayé mi, nítorí pé kíni ìwọ nìkan ní agbára mi, èmi kò ní agbára kankan àbí gbẹ̀ka àti ìrètí kan ní ọmọ àìbí wọ́n bá pa bẹ́tì àìtí wọ́n bá dàpọ̀ mọ́ mi àìní ibi gbé bàbá ọbẹ̀ mi mọ́. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní ògo ayé mi kò tá mọ̀ fún àìní ògo ẹ̀yà kí mi kí mọ̀ gbilẹ̀ nínú ògo ẹ̀yà kí mi kí mọ̀ ṣe rere. Àìní gbogbo ọ̀nà àìkí bẹ̀rẹ̀ sí gbòòrò ẹ̀ ṣe rere sẹ́ oríire gbogbo ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún mi. Àìní gbogbo tí ń ṣe ìnira àìkó kó bẹ̀rẹ̀ sí ṣe mi, gbogbo tí ń ṣe ẹkún kọ̀ọ̀kan mi, àìní gbogbo tí ń ṣe ìbànújẹ́ kọ̀ọ̀kan mi, àìní gbogbo tí ń ṣe ìnira kọ̀ọ̀kan mi, ẹ̀yà kó wá dijó, kó di ayọ̀, kó di ẹ̀rí èyí jẹ́ pé bàá fi mọ kọ́ orí ògo rìn sí Ọlọ́run àti máa lọ. Bàbá, súre sínú ayé mi, súre sínú ayé mi, súre sínú ayé mi, sọ.
Ọ̀rọ̀ àti agbára sínú ayé mi tó pé èmi kò ní ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo. Yà súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Nítorí pé èmi kò ní níwájú mi, kò ní èmi kò ní lọ́tùn mi, èmi ò ní sí bí kò ṣe ìwọ nìkan. Bàbá, súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ògo yìí kó sì máa jẹ́ àìrántí gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìlẹ́gbẹ́ ní tó ga tóbi tí wọ́n ti ní sí àwọn ènìyàn rẹ̀. Yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ògo kó sì máa jẹ́ tẹ̀kọ́ bàtà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Súre sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ààyè kó tún wá gbà bó ṣe gbà mí lọ lórí ilẹ̀ alààyè, láti mọ rógòrò, láti mọ ṣe rere, láti mọ tayọ. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo tẹnumọ́ o, ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò mọ̀ sí o. Ìwọ nìkan ní agbára àṣẹ àtòdì mi sẹ́. Àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára, nítorí pé ìwọ ni àyíkú, ìwọ ló lè súre sínú ayé táyé mi ò fi nítumọ̀. Ìwọ ló lè sọ̀rọ̀ àtagbára sínú ayé táyé mi ò fi nítumọ̀. Tí wọ́n bá súre sínú ayé, tó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ayé mi ò nítumọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ. Ayé mi ò tún gbọdọ̀ mú ìjákulẹ̀ àti ìdààmú àti ìnira mọ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi, ó yá kó di ẹ̀rí fún mi. Àti gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi, ó yá kó di ẹ̀rí fún mi. Lórí àlàyé, kí bẹ̀rẹ̀ sí ní gbé ṣe, kí bẹ̀rẹ̀ sí gbé oríire ṣe láì mú ẹ̀rí kan dání. Àní lórí àlàyé, kí bẹ̀rẹ̀ sí lálùyọ láì mú ẹ̀rí kan dání. Àní lórí àlàyé, kí bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí àtúnlógo jùlọ. Àní fún ògo àti inú ògo rẹ̀ láì mú ẹ̀rí kan dání. Lórí àlàyé, àní kí náà kí n jẹ ní àní táwọn yóò bọ̀ kíkún oore ayọ̀, ohun gbogbo, ohun ògo tuntun, àní ilé ṣíṣí, mọ́tò àti oore bèrè bèrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àní fún ògo àti inú ògo rẹ̀ ṣe, àní gbogbo ọ̀nà nípa agbára. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Bàbá, àní kí gbogbo yẹn, àní kó bẹ̀rẹ̀ sí pe orúkọ rẹ̀ mọ́ mi lára, àní kó bẹ̀rẹ̀ sí fi orúkọ mi pé, kó bẹ̀rẹ̀ sí pe orúkọ rẹ̀ mọ́ mi lára ṣe. Lórúkọ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọ̀yá, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ lógo bó ṣe fọ́ ju bó ṣe lérò lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lógo bó ṣe lọ. Iṣẹ́ ìjà sójọ́ mi, àní kó bẹ̀rẹ̀ sí fọ́ lógo bá ju bó bá ti sọ. Ilé àtọ̀nà bá ti yàtọ̀ bẹ́ẹ̀, kó bẹ̀rẹ̀ sí fọ́ lógo bó ṣe fọ́ lógo. Lórúkọ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, sọ̀rọ̀ súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́, kó ògo yìí kó sì máa jẹ́ tẹ̀, òṣìṣẹ́ bẹ́ẹ̀ tó kó ìtì bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ayé mi kún fún ògo tó ga jùlọ. Ayé mi kún fún ìgbéga tó ga jùlọ. Èmi ò tún wálẹ̀, mi ò tún rárùn mọ́. Bẹ́ẹ̀ ni, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Lórí ara yìí mo bẹ̀rẹ̀ sí gbé oríire ṣe. Ìran rere pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Gbogbo tí ń ṣe àìdára tó wà nínú ayé mi tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà, ilẹ̀ lanu, ó gbé gbogbo wọn pátá, gbogbo wọn gbiná dànù orúkọ Jésù. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ti súre sínú ayé mi, ó ti sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta kan, ẹlẹ́dàá ọ̀run àtayé tó wà ṣáájú tó tún bẹ nígbà tí ẹ̀rù ní sí mọ́. Ó súre sínú ayé, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ayé mi di ìtumọ̀ rere. Ayé bẹ̀rẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo. Ayé bẹ̀rẹ̀ sí di ìtumọ̀ rere. Iṣẹ́ mi, ilé ọ̀nà máa ṣe ọ̀sẹ̀, àní ó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo. Ó bẹ̀rẹ̀ sí di ìtumọ̀ rere. Àní ó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo ju àtẹ̀yìnwá lọ sí. Bẹ́ẹ̀ ni, àní gbogbo ilẹ̀ ọkùnrin gbogbo oṣù wọn bàtà nínú ògo tó àmọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́n, nínú ògo tó àmọ́ bẹ̀rẹ̀ sí gbin, àní ògo tó àmọ́ bẹ̀rẹ̀ sí ṣe rere, àní gbogbo ọ̀nà oríire ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn láti mọ̀ ṣe lórí ilẹ̀ alààyè. Ẹ̀yà mo bẹ̀rẹ̀ sí gbórí ilẹ̀ ṣe rere báyìí. Àní lórí àní mo bẹ̀rẹ̀ sí rógolo, àní mo bẹ̀rẹ̀ sí rere. Gbogbo àìní tó lè gbogbo tó wá jẹ́ àìdára nínú ayé mi, gbogbo tó jẹ́ àìmọ̀ nínú ayé mi, gbogbo tó jẹ́ ohun àtakò àìní oríire nínú ayé mi, gbogbo tí ń ṣe àmì nínú ayé mi, ya iná sì wọ̀ dànù kúrò láyé mi, ọ̀yá ojú wọn tó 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 àní wọn kò ní pàtàkì òpin dé bá wọn pátá ní orúkọ tó pé Ọlọ́run súre sínú ayé mi, wọ́n sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, pátá ti pa agbára àtàṣà àtàná àti ìfẹ́ tó ga jùlọ nínú gbogbo náà, àní mo bẹ̀ sí gbòòrò ẹ̀ ṣe rere, àní mo bẹ̀ sí rógolo, àní mo bẹ̀ sí tayọ ìrere pátá, àní pẹ̀lú ayọ̀ tó ga jùlọ nínú ògo tó ga, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, àní pẹ̀lú ìdùnnú tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ògo, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe oríire gbogbo ó di ìrọ̀rùn láti mọ̀ sí togotogo, ìgbéga gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi togotogo ní gbogbo ọ̀nà, àní ilẹ̀kùn ògo lẹ̀pẹ́ oṣù mọ́ pátá nípa agbára àtàṣe Ọlọ́run rẹ̀, àní àlùyọ tó ga jùlọ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ṣe ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe rere nínú ògo, èmi ò tún ráàrùn kankan, mi ò tún dààmú kankan, mi ò tún mọ̀ṣẹ́ àṣẹ kankan mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yìí àní bàtí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Oyin tí ì rí ọwọ́ yín bó ti tọ́ ìbò ṣe, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ibi tí ẹ̀tọ́ mi ẹ kọjá lọ síbẹ̀ kẹ́ sì máa gbà fún báyìí. Àṣẹ ni kì í ṣàbà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, mo pàṣẹ ni, mi ò dábàá. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, èyí tẹ́lọ̀ ti gbé kalẹ̀ nítorí ti tèmi. Ọ̀yá, ẹ̀yin ẹbẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún báyìí. Ẹ̀yin ẹbẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Ẹ̀yin ẹbẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Ó ní orúkọ Jésù, mo sọ̀rọ̀ àṣẹ gbogbo tó jẹ́ ìdíwọ́ àbí ìdílé àbí àtakò àní fún láti mọ kẹ́mi láti mọ iṣẹ́ báyìí. Iná tó yà ní ojú wọn pátá, iná tó yà jó wọn pátá, iná tó yà gbé wọn pátá. Ọ̀yá, gbogbo agbára wọn, gbogbo ìjọba wọn yà ní ẹgbẹ́ náà ní orúkọ Jésù. Ọ̀yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, àní kò sí ìdíwọ́ àbí ìdílé àdúró fún mi mọ́. Ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi. Gbogbo ibi tí àwọn ètò àti ẹ̀là àbíkọ́ kẹsì mọ́ gba àjọ wa fún mi. Ẹ̀là àbíkọ́ kẹsì mọ́ gba àjọ wa fún mi. Ẹ̀là àbíkọ́ kẹsì mọ́ gba àjọ wa fún mi. Ní orúkọ Jésù Kristi, ìtọ́ pé ìdí èrè lọ́wọ́ ti gbé yín kalẹ̀. Ọ̀yá, nínú ògo ayé ìkọ́ ẹ̀bẹ̀ ṣe fọ́, ní ògo kí bẹ̀ sí ní rere tó ní ògo tó ga tó jùlọ, àní oríire gbogbo kọ́ bẹ̀ jùlọ láti mọ̀ sí láì múra kàdá ju wo yà àti fojúsùn mi lọ. Bẹ́ẹ̀ ni orí kò ya ògo sì tẹ̀sán pátá ní orúkọ Jésù Kristi. Ìyá ń tẹ̀lé kẹ́mi láti mọ̀ sí àmì fún mi sẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin àìdára ènìyàn, gbogbo ẹ̀yin àìdára ohun gbogbo tọ́lọ́run dá, tẹ́ pé a ní òṣìṣẹ́ òdì láti mọ mú àìdára wọnú ayé mi. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe o, àti ilé àtúnlá àti gbogbo agbára ìjọba yín, ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Ibi yòówù kó wù kẹ́ wà, orílẹ̀ yòówù kó kọ̀ wà láti ilé léyìn. Ohun tí mò ń sọ ni wípé kíni, ní ti tèmi, Ọlọ́run ló ní mí, Ọlọ́run sì ti dá mi togotogo, ó sì dá mi ní ọba láti jọba lógun tá. Mo pàṣẹ, ọ̀yá, ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ̀ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ mọ̀. Àyìnlọ́jọ́ àmì lóṣù orílẹ̀ yòówù kó wù kẹ́ wà, gbogbo tí ẹ̀ ń jẹ́ àdára, gbogbo tí ẹ̀ ń jẹ́ ibi ni, gbogbo tí ẹ̀ ń jẹ́ búburú ni, gbogbo tí ẹ̀ ń jẹ́ kòkòrò ni, àyè láti mọ ìjẹ́, láti mọ yẹ́ mi, láti mọ ní ẹ̀mí, láti mọ ìṣọ́nà ṣàbí ṣojú àmì àbí lèmi lọ́rọ̀ ni. Mo pàṣẹ bí dọ́gba ya ẹgbẹ́ dànù, ẹrún dànù, ẹṣubú dànù, ẹgbẹ́ dànù, ẹrún dànù, àyè ṣubú yóò rú pé kí ni àní Ọlọ́run ti dá mi, ó ti fi mi jọba lóhun gbogbo tó bá dá, ẹbí kò sí nínú ìdábẹ́ kankan mọ́, ẹnikẹ́ni ò tún lágbà tí yọmi lẹ́nu, àbí kò tún lágbà tí yọmi lẹ́nu tó pé àní ti tèmi ni, àní láti mọ pàṣẹ gbogbo tó rọ̀ dá, ìjẹ́ mo padà ṣe mi ọ̀dọ́ dábàá, àní gbogbo tẹ́ pẹ́ ní àdára, gbogbo tẹ́ pẹ́ ní ibi, gbogbo tẹ́ pẹ́ ní wàhálà àti ìdààmú àti ìfòòró ayé mi, gbogbo tẹ́ pẹ́ ní àní olùṣọ́ láti mọ sọmọ, láti mọ fogun jà mí, láti mọ fogun jà ṣe ṣe mi ni, láti mọ fa àkóbí, láti mọ fojú mi sọ, mo pàṣẹ mi dábàá, àní ẹgbẹ́ dànù, àdẹ́gbẹ́ dànù, àdẹ́gbẹ́ dànù, gẹ́gẹ́ bí ìdọ̀gbọ́n tó ti gbé dànù tó gbogbo, àdẹ́gbẹ́ dànù, àṣẹ ni ó kì í sábà ní orúkọ Jésù, àdẹ́gbẹ́ dànù, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, ẹgbẹ́ dànù, àdẹ́gbẹ́ dànù ní orúkọ Jésù, àdẹ́gbẹ́ dànù ní orúkọ Jésù, mo pàṣẹ mi dábàá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ológo tó ní ògo, yá mọ gbogbo lọ. Nítorí pé lẹ́yìn rẹ kò sí ẹnì kankan tó ní ògo tó tọ́ sí láti máa gba ògo. Júdà tí wọ́n láti máa gbogbo lọ, ìjọba rẹ, agbára tó mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ jẹ́rìí wà láì bó ṣe wà nínú ohun gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, ayé rẹ bàbá, yá mọ gbogbo lọ. Gbogbo ògo àti tí wọ́n ní ṣe, yá mọ gbogbo lọ. Àní ọ̀rọ̀ rẹ sáà di pé ìwọ kì í pé ògo pẹ̀lẹ́, ìwọ kì í sì fi ẹ̀fẹ́ gbígbẹ, ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìwọ nìkan ṣoṣo lọ́tọ̀ láti mọ gbéga. Àní kò tọ́ sí ohun kan, àní láti bọ, àní láti mọ sí, láti mọ tẹríba fún, bí kò ṣe wọ nìkan. Bàbá, ìdí mọ̀tẹ́ lọ, yá mọ gbogbo lọ. Agbára rẹ túnbọ̀ sọ̀kalẹ̀ ìjà tó wà lọ, ìjọba sọ̀kalẹ̀ ìjà tó wà lọ, ìdẹ́gbẹ̀ àmọ́ mú ìjọba tó wà lọ. Àní orúkọ Jésù, ìwà láti túbọ̀ láti mọ̀ fi ọbọ̀ ìjà lọ, ọwọ́ ọ̀tọ̀ agbára túbọ̀ náà jà tó wà láti mọ dára rere ayọ̀, láti mọ dára ìyanu ayọ̀, láti mọ tó bẹ gbọ́dọ̀, láti mọ mú kí ògo kó sì mọ jẹ́, àní ṣẹlẹ̀ orí ayọ̀ kó tó bá ṣe bó ṣe, ògo kó sì mọ jẹ́ tiẹ̀, ìyè kó sì mọ jẹ́ tirẹ̀. Bàbá súre, ẹ̀yà sọ agbára kalẹ̀, yá mọ gbogbo lọ, yá mọ jẹ́rìí ara rẹ, mọ gbogbo lọ, yá mọ jẹ́rìí agbára, mọ gbogbo lọ, mọ jẹ́rìí ara rẹ, kí gbogbo tí ń ṣe ohun àní ohun tí ó ń ohun ayé asánásán ni, àní gbogbo kó sì mọ gbàdá kẹrẹ rẹ, àti mọ wọnú ìgbèkùn lọ, àti mọ tó ohun tí kò sì mọ ní orúkọ Jésù, kó ògo kó sì mọ jẹ́ bó ṣe, ó ṣe wá tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún gbogbo rere àti tó tún ti ṣe ní ayé mi ní ọjọ́ ti tòní, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo tó tún ti ṣí fún mi lọ́jọ́ tòní, fún gbogbo àwọn ọ̀nà rere tó tún là fún mi lọ́jọ́ tòní, fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi nínú àwọn ìrìn àjò ayé mi, wípé ìwọ kò fi mí sílẹ̀ ní èmi nìkan o. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọmọ ṣeun mi, bàbá, ọmọ ṣeun mi, ọmọ ṣeun mi, ẹ̀mí mímọ́, ọmọ ṣeun mi, ológo jù, gba ọpẹ́ àti ìyìn mi.
Èyí ayérayé bàbá mi, ìwọ ọba tó ní gbogbo ògo jì, mo dá gbogbo ara, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Wípé ìwọ dá mi láre, ìwọ ṣe mí lógo, ìwọ bùkún mi, ìwọ ń sọ̀rọ̀ mi láyọ̀, ìwọ ń jẹ́rìí wà láàyè rẹ. Bẹ́ẹ̀ ni o ò fi mí sílẹ̀ ní ẹ̀mí nìkan láti mọ dárí àjò mi, pé ìwọ darapọ̀ mọ́ ìrìn àjò mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àyè láì wo bó ni mo ṣe jẹ́, bó ni, láì wo bí ta ni mí àbí kí ni mo jẹ́. Bàbá, mo sọ wípé o ṣé, ológojọ mo sọ wípé o ṣé, olórí ọ̀fẹ́ mo sọ wípé o ṣé, ibi àtúnkù mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Olúwa, fún àwọn ọ̀nà ire tí wọ́n dá fún mi, fún àwọn ọ̀nà ògo tí wọ́n dá fún mi, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ògo tí wọ́n ṣe fún mi sẹ́, ìtẹ́nikẹ́ni ò lè tì, ìtẹ́nikẹ́ni ò lè dí, ìtẹ́nikẹ́ni ò lè bàjẹ́. Ó mọ̀ ṣe bàbá mi, gba ọpẹ́ àti ìyìn mi. Nítorí pé ìwọ gangan fúnra rẹ, àyè ló ń jẹ́ agbára àti ìjọba àti okun fún mi. Bẹ́ẹ̀ ni, àní ìwọ gan tìkára rẹ, àyè ló ń jẹ́ àní alátìlẹyìn àti aṣíwájú àtàkìyìn àtọ̀dún àtọ̀tún mi. Agbára ní gbogbo ọ̀nà, ó ṣe bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ. Nítorí pé ní gbogbo ọ̀nà àdé bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìyanu. Ẹ̀rí àtológojọ ó bẹ̀rẹ̀ ní ayé bá nípa agbára àṣẹ rẹ. Àní àwọn ìṣẹ̀lẹ̀ àtológojọ ó bẹ̀rẹ̀ ní ayé bá nípa agbára àṣẹ rẹ. Ògo sì jẹ́ tirẹ̀ láyé àti láéláé. Títí lèmi ó sì mọ yìn ọ́, èmi ó sì mọ pé ìyanu rẹ. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́. Àyè mọ̀ máa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí ló kó mi kú, mo wọnú ògo lọ. Ẹ̀rí ló kó mi kú, mo wọnú ìyanu lọ. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ló mú mi wọnú ògo. Ẹ̀rí ló kó mi kú, mo wọnú ògo lọ. Ìdádúró kò ṣeé fún mi mọ́. Àfọjú orí ṣòfò ó dópin láyé mi. À ń lé àkóbá o, kò tún sí lọ́rọ̀ mi mọ́ o. Ègún èpè májẹ̀mú ìran ogun ẹ̀jẹ̀ gbogbo, gbogbo wọn ti dẹni ìgbàgbé pátápátá. Nítorí Ọlọ́run lágbára mi o tó gbé mi wọnú ògo lọ. Ẹ̀rí ló kó mi kú, mo wọnú ògo lọ. Ẹ̀rí ló kó mi kú o, ọ̀rọ̀ mi já sí ìyanu o. Kò sí dádúró, kò sí ìdíwọ́, kò sí ìfàkókò ṣòfò fún mi mọ́ o. Ọlọ́run ló ṣe tèmi láṣepé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, ẹni tó ṣe tèmi láṣepé, tó ṣe tèmi láṣepé, tó mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo tó ga tó tóbi jùlọ. Ìjẹ́ pé kí ni ẹ̀rí ayọ̀ ló kù ẹnì kọ̀ọ̀kan wa kù. Ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀ṣẹ̀ èṣù, gbogbo wọn kò ní pàtàgbà lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ògo ni fún Ọlọ́run yẹn, ògo ni fún bàbá yẹn, fún títóbi agbára rẹ̀, oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, èyí tó sì ń tẹ̀síwájú, ó sì mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo ní rere inú ayé wa. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, má jẹ́ ká gbàgbé wípé kí ni ìjọba ọ̀run ó ti dé tán. Eléyìí kì í ṣe pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ o, ó ti ṣe kí ni, ó ti dé tán. Ìpadàbọ̀ Jésù Kristi kì í ṣe pé ó kù sí dẹ̀dẹ̀ o, ó ti ṣe kí ni, ó ti dé tán. Ìdájọ́ ìkẹyìn kò sí pé ó kù sí dẹ̀dẹ̀ o, ó ti ṣe kí ni, ó ti dé tán. Ǹjẹ́ o ti ṣe tán? Ǹjẹ́ mo ti ṣe tán? Ǹjẹ́ mo ti palẹ̀mọ́? Ǹjẹ́ o ti palẹ̀mọ́? Arákùnrin, arábìnrin, ọmọdé àti àgbà, arúgbó, ọ̀tọ̀dọ̀, oyún inú yún. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ ayé wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wádìí ayé wa ní òrèdóòrè. Ibo ni mo kù sí? Kí ni àwọn àtúnṣe tó yẹ kí n ṣe? Wò ó, jẹ́ ẹni tó fẹ́ràn àdúrà yìí. Ọlọ́run, wádìí mi, rídìí mi, ṣèdájọ́ mi. Tọ́lọ́run bá wádìí, tó bá rídìí, tó bá ṣèdájọ́ rẹ, wàá bọ́. Ohun kan tó kàn nídìí ni wípé kí ni, ṣetán láti yí jáwọ́ pátápátá, láti ronúpìwàdà ní tòótọ́ kúrò ní gbogbo tí ń ṣe ohun àìdára tọ́lọ́run bá ṣe kí ni, tó bá rí nínú ayé rẹ. Ṣetán láti já gbogbo ẹ̀ dànù, láti kọ gbogbo ẹ̀ sílẹ̀, láti pa gbogbo ẹ̀ tì. Ó tán. Kò sí nǹkan tí ó tẹ̀lé ju pé kí ni, orin hallelujah la ó kọ lọ́run o. Orin hallelujah la ó kọ lọ́run o. Tá bá rí Jésù nílé Bàbá lókè. Orin hallelujah la ó kọ lọ́run o. Èmi àti ẹ, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè ní ìpín nínú àwọn tí wọ́n kọrin hallelujah yẹn, Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo Gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Obìnrin yẹn sọ pé kìkìdá kí n sá ti fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi á dá. Ó sì fọwọ́ kan ara rẹ̀ sì dá. Èmi náà, àní nípa ìfọwọ́kan Ọlọ́run, àní ayé mi gba ìyípadà rere, gbogbo ìṣòro ayé mi ó yí padà, ó di oríire pátápátá. Èmi ò tún dààmú, mi ò tún ní ìṣòro láyé mọ́ láì àti láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Lọ́gán, obìnrin mọ̀ pé a mú òun lára dá. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí yọ̀, ó sì fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Àní lọ́gán, àní èmi náà mo gba ìdáláre, mo bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ìdààmú àti ayé mi. Ayé mi bọ́, iṣẹ́ mi bọ́, ìyọlé àtọ̀nà mi bọ́, aya àtọmọ mi bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ogun ọjọ́ pípẹ́, ìgbàlà pípé, ìṣelógo pípé, ó bẹ̀rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ nínú ayé wa láti mọ yín, láti mọ gbórògà ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Jésù sọ̀rọ̀, ọmọdébìnrin, ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá, lọ kó sì sàn pátápátá. Ó sì rí bẹ́ẹ̀ láì àti láéláé. Bẹ́ẹ̀ ni ìrí àtòkè àti ìmọ̀ ọ̀yá ọ̀tún Ọlọ́run tún ṣe sínú ayé mi, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, ó gba ìyípadà rere pátá. Gbogbo tó ti dòkú, ó gba ìyè pátá. Gbogbo tó ti díbàjẹ́, ó yá, ó gba ọgbọ́n ọ̀tun pátá láì àti láéláé. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tí ṣe tèmi àti ayé mi kò tún mọ́ ìnira àti àmọ́ kò tún mọ́ ìbàjẹ́ mọ́, bí kò ṣe pé ìdàgbàsókè àti ìtẹ̀síwájú rẹ̀ nínú ògo tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ayé rẹ̀ bàbá mi mọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, a sọ wípé o ṣé ní orúkọ Jésù. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn. Ìyẹn àní àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, a dá gbogbo padà sọ́dọ̀, a sọ pé kábíyèsí rẹ ọba ọba títí láéláé ọmọ yìí láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní rere. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí obìnrin onísun ẹ̀jẹ̀ ṣe rí ìgbàlà nípa ìgbàgbọ́, àní nípa ìfọkànsí tí a sọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan wa á jẹ́ ẹnì pátá. Kí lóhun tó jẹ́ ṣùgbọ́n àní ìbànújẹ́ ẹnì kọ̀ọ̀kan, èyí tí ó sọ ẹnì kọ̀ọ̀kan wa di ẹni tí ayé ń yẹ̀yẹ́, tí wọ́n kẹ́gàn, tí wọ́n pàtì látàkókò yìí lọ, ó yá, ó paradà, ó di èrè pátápátá. Ẹnì kọ̀ọ̀kan wa gba àyípadà rere, ayé kọ̀ọ̀kan wa gba àyípadà, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan gba àyípadà rere, ìtẹ̀síwájú ó gba àyípadà rere, àṣẹ agbára Ọlọ́run alààyè ó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ó yá, ohun gbogbo ó gba ìyè nínú ayé wa, ìyè ògo, ìyè ìbùkún, ìyè ìgbéga, ìyè àṣeyọrí, ìyè ọmọ, ìyè owó, ìyè ọlá, ìyè iṣẹ́ rere, àní ìyè ìmọ̀, àní láti mọ tàlùyọ níléèwé àti ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi, láti bẹ̀rẹ̀ láti mọ kọ́lé, àní ìyè, ó gba ìyè láti bẹ̀rẹ̀ láti mọ kọ́lé, láti mọ ra mọ́tò, láti mọ fi bàálù ṣẹ̀ṣẹ̀ rìn ní orúkọ Jésù, láti mọ gbóòrò rere ṣe lórí alààyè pátá ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run nínú agbára rẹ̀ àti Jésù àti Ẹ̀mí Mímọ́, wọ́n di ẹnì kọ̀ọ̀kan wọn lọ́mú láti mọ̀ lè ṣèjọba ọ̀run, láti mọ̀ rìn lójú ọ̀nà tó àti rere, ìtí ohunkóhun kan kò ní sí láti lè mú wa yà sọ́tún àbí yà sósì, àdéǹkẹ́ nínú wa láti kúrò nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run láéláé. Ayọ̀ àti àlàáfíà láti fi gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bó sínú ayé wa rẹ, ẹni tí ó sì sí àtakò àbí ìdíwọ́ kankan tí ó fara hàn fún ẹnì kọ̀ọ̀kan mọ́ nígbà tí ògo àti ìjẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún wa lókè ọ̀run.